Ìṣubú ẹnìkan ló ń rí, ìwọ kan ti ń lọ díẹ̀díẹ̀. Take your time, take your time. Ó lékelèké bùnmi lékè o, ẹyẹ àdàbà bùnmi lókan. Lékelèké bùnmi lókan o, ẹyẹ àdàbà bùnmi lókan. Lékelèké bùnmi lókan. Ẹyẹ àdàbà bùnmi lókan. Fùrọ̀ oní fùrọ̀ ló máa wò, ẹni ẹlẹ́ni ló máa rí tìẹ. Àṣìṣe ẹnìkan ló ń rí, ẹnìkan ti rí tìẹ. Nobody is
Da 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 da. Èèyàn gidi ni Davido, and I'm driving all the crazy crazy o. Kàró, sinmi kàró, sẹ̀sì kàró, ṣúgà kàró, ṣẹ̀ṣì kàró. Bí mo jí máa ṣoge, bí mo jí máa ṣoge, ọmọ ológo nìyá mi o. Bí mo jí máa ṣoge, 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 ọmọ ológe nìyá mi o. Bí mo jí máa ṣoge.
Patient wọ́n mọ̀ nìyàn kì í tẹ̀ ó tẹ̀lé sọ fún ẹ ẹ kí ní níbẹ̀ yẹn o.
Àrẹ̀mú, die of work, kú iṣẹ́. Ẹlòmíì ò ṣiṣẹ́ dáyè kan báyìí, yóò gan lóòrò ni. Iṣẹ́ lágó kú ṣe é kú, yóò ṣiṣẹ́ parí.
Èmi rè náyé mi, èmi ọmọ olùkóso àtọ ọmọ olùsọlá olùkànbẹ̀lẹ̀ jà, ọmọ mẹ́rin mẹ́rin ọmọ rẹ̀ gbénú gboko bẹ́ẹ̀ lọ́nà. Ṣé èmi Àrẹ̀mú ọmọ adó níbi ẹni lagi orí rírí ọmọ Ondo lásán lásán èkó sọ̀rọ̀ sí pé lábẹ́rẹ́ mi náà ní yí Adébújì mi ọmọ Ondo kó mọ̀ sọ fún ọmọ tí ṣiṣẹ́ náà dórí mo ti dé Ẹdó kódà àwọn ọmọ ìjòkòdó wọn ṣe kiri àwọn tí ògòlò tó wọn dédé rán pè mí wà bẹ́ẹ̀ sì yí mi síbi omi yí mi sọ̀hún. Ah ah, ó dìgbà ń bá dé bá dóre bá dóre má ti stop fọ́rọ̀ rẹ̀. Èmi ìwọ rẹ jẹ́ sọ pé wé tó yẹ kún nílé ṣé ò tó yẹ kún ìdán kọ́mọkàn máa ṣàkọsí mi kí ṣiṣẹ́ rè pa ẹni pọ̀ wọlé ṣàkọsí mi níbẹ̀ ìdán lábẹ́rẹ́ mi nẹ́dọ́ àbí kóbè náwó Adémújì mi.
Ẹ wá wá wá. Sọ fún gbogbo àwọn ìtókù ẹ̀ tẹ́jọ́ ń ṣiṣẹ́ pé mo fẹ́ rí gbogbo yín.
Yes, sir.
Tó bá tásìkò, máa pè yín, wọ́n fi tó wọn létí.
Yes, sir.
All right. Ẹ lẹ́ o.
Yes, sir.
Pẹ̀lẹ́. Yeah. Èmi ni mo ní mo fẹ́ rí yín. Ọ̀rọ̀ mi ò pọ̀. Láìpẹ́ mo fẹ́ rìnrìn àjò kan. Mo fẹ́ lọ faramọ́ ìyàwó mi àtàwọn ọmọ mi.
Ìyá ọ̀dà bẹ́ẹ̀. Àárò wọn ti ń sọ yín ti pẹ́.
Ara mi gan bú màṣọ.
Complement of the season.
Ah,
Torí ó ti pẹ́ díẹ̀ tí mo ti rí wọn náà ni. Mo dẹ̀ máa ṣe díẹ̀ lọ́hùn, á tó oṣù bíi mélòó kan kí n tó padà dé. So Ilé ìdánwò yìí o.
Ọ̀dọ́wọ́ Ọlọ́run. Ọ̀dọ́wọ́ Ọlọ́run.
Ẹ dákun sá, ṣe rí ọ̀rọ̀ èmi náà kọ́, ọ̀rọ̀ àwọn bàbá tán bí mi lọ́mọ ni. Wọ́n ní ìbùkún ní fọ́mọ náà tó fi ọgbọ́n náwó ẹ̀ tí ò yá onínàkúnà. Ìgbà tí ẹ̀ ń travel ní ìsìn tí ẹ sọ̀rọ̀ bíi oṣù bíi mélòó kan, irú Sanni ẹ̀jẹ̀ ó lọ dúró sílé. Nígbà tí òṣèlú tí ó mọ wà bẹ́ẹ̀ bá tún lè ẹ̀ máa sanwó oṣù fún nígbà téèyàn ń gbèsè owó ni kò sí ta ló fẹ́ gbé jáde, kò síbi tí ń lọ. Ẹ kúkú máa wé sí owó oṣù tiẹ̀, ẹ̀jẹ̀ òun máa lọlé.
Ẹ yà sà. Sẹ́ẹ̀rì òdodo ọ̀rọ̀ ń bẹ ní ọ̀rọ̀ rẹ̀ sà. Gbogbo ẹ̀dá ìwò tọ́lọ́run bá dá tómi àtẹ̀jẹ́ rẹ̀ bá ti míìsì papọ̀. Ah, hey, bí ìgbà tó kun ta sọ́sà ni sísítẹ́ẹ̀mù yọ báàdì. Bẹ́ẹ̀ ni. Ìwọ̀n ìgbà tó jẹ́ pé oní sí géètì tòótọ́, tèmi náà bá ti gbọ́kọ̀ wọlé tí ń gbọ́kọ̀ jáde. Ah, ẹ sà, kò sẹ́ni kankan náà ló yẹ kó dúró lẹ́nu géètì. Ẹjẹ́ mi àti Ibrahim ọjọ́ máa lọ.
A lè jọ lọ.
Àjọ lọ ni.
Ẹ ọ̀gá, ìsọkúsọ ló sọ. Ṣé wọn pé sẹ́wà ò papọ̀ mọ́ra wọn? Ṣé ìwọ lọ́mọ sí géètì fáwọn físítọ̀ tán bá wọ ọ̀gá wa ni?
Gbogbo àwọn tí wọ́n gà wá náà kò sáró nù wọn. Gbogbo wọn náà lè wọlé tí wọ́n mọ̀ sí géètì fúnra wọn. Èkébi ọmọ pọ̀ wà tí wọ́n fi ń fún olówó oṣù.
Sanni.
Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, ọ̀rọ̀ mi sì níbẹ̀.
Sanni.
Ọ̀gá ṣá, if that were the case.
So what? Mo sọ fún ẹ pé tó bá ti ní òyìnbó tó fẹ́ sọ tó tí ò yí ẹ dáadáa, má sọ.
Sure, sir.
Sorry for yourself.
Do you understand me?
If pé tó bá ti jẹ́ pé báwo ló ṣe rí, kí Àrẹ̀mú náà kú mọ́ lọlé.
Tẹ́lẹ̀.
Kò sáà sí ní tí ó lọ sọ fún, ṣé ikú ni ó mọ̀ lọ sọ fún mi àbáyàn?
Ẹ fún mi ní ìṣẹ́jú ọkàn, àbí mi àdáre obìnrin rẹ̀ sọ̀rọ̀ rẹ̀ nìyẹn, ẹ̀ dẹ̀ ní bọ́ọ̀mù obìnrin rẹ̀ sọ̀rọ̀ rẹ̀ nìyẹn ló kálákálá ìṣe yẹn. Ẹ má sọ fún kó ní ọkọ aṣọ kó ń tó aṣọ fọ, kó ní ọfọ aṣọ kó fọ kó fọ, kó ní ọfọ kó fọ, bọ́ afọ asa bọ́ àgbẹ̀ oní àgbẹ̀ sórí tebulu wà á mú ayọ́nu rẹ̀ jẹ́ sọ́kọ́ tí high voltage ìyẹn nígbà tó Yorùbá lọ àlùmọ́ àfi lọ kòm lọ lọ kòm lọ yẹn tí ayọ́nu yẹn gbóná bó máa gbóná kó pẹlẹbẹ dáadáa kó bá pẹlẹbẹ fi ta ya gbógun bẹ́ẹ̀ oní máa fi mọ sọfọ aṣọ yẹn gandan. At the end of the day ẹ mọ sọfọ aṣọ nìrún le wọ́n fẹ́ sọ̀rọ̀ kàtìkàtì àbí irun ọkàn bá jáde ẹ wọ irun ẹ má ṣe ní sọfọ ẹ jọ ẹ jọ ẹ kọ̀ fún mi ní ọjà fún sọfọ sọfọ patient mo ṣe má kọ́ máa jọ ya máa ìkìlá kó ẹrú rẹ̀ kéré rẹ̀ tóbi kó máa lọ bẹ́ẹ̀ á bójú ẹ̀yìn mọ́.
Bẹ́ẹ̀ òtítọ́. Mi ò tí ì lọ nìyẹn o. Kò sí ẹnì kankan tí ó máa fi lé lẹ̀. Gbogbo yín lè máa wà nínú ilé tí máa fi dé. Torí ilé tí a bá fi lẹ̀ tí ó séyàn tó ń gbé ń bẹ̀. It's not a good house. Nítorí náà, Patience, ìwọ àti òun, gbogbo yàrá yẹn àtàwọn aṣọ tó wà ń bẹ̀, gbígbọ̀n àti nínú. Torí mi fẹ́ kí cobwebs ló máa wà nínú yàrá tí máa dé. Tó ti yé yín? Then ìwọ, gbogbo àwọn mọ́tò yẹn kó máa warm ẹ every day.
Yes, sir.
Mi fẹ́ gbọ́ pé bóyá bátìrì kan ò ṣiṣẹ́ tí máa dé pé mo fẹ́ lọ àbí pé kí wọ́n á gbé mi ní airport wá ní kinní kan start.
Ọ̀dà bẹ́ẹ̀.
Tó ti yé yín?
Ọ̀dà bẹ́ẹ̀.
Ọ̀gá, sẹ́rí kọ́kọ́rọ́ yàrá tẹ́ fẹ́ filẹ̀ fáwọn méjèèjì bí ò bá rún lé yóò rún nǹkan burúkú. Ẹ jẹ́ kélé yẹ ẹ máa sọ papọ̀ mọ́ òun nìkan ni ẹjọ́ wọn ni wọn.
Ọ̀gá ẹjọ́ ẹ má jà lọ.
Ẹ má tẹ̀ mọ́ kó èmi àti Àrẹ̀mú pọ̀ nílé.
Patient dédé wọn sọ́kalẹ̀ ìwé rìpọ́ìntì wọn kì máa fún dédé kọ́ bu èsì dé tọ́lẹ́tì kì máa fọ̀.
Ẹ tiẹ̀ ẹ tiẹ̀ ẹ pẹ́ tiẹ̀ mọ́ sí làákàyọ̀ ọ̀gá wà ń jókòó ọ̀gá bẹ́ẹ̀ jókòó bẹ́ẹ̀ tí ń ṣe bí wèrè báyìí.
Ẹ má bínú sá.
Nonsense. Sorry, sir.
Ẹ má yẹ kí n change mind pẹ̀lú yín o.
Ẹ má bínú sir.
Tí bá bí mi mo lè sẹ́ gbogbo yín máa lọ.
Ah, ẹ má sọ bẹ́ẹ̀ sir. Ẹ má sọ bẹ́ẹ̀ sir.
Mi ìlówó oṣù o.
Ẹ má sọ bẹ́ẹ̀ sir.
Mi bínú sá.
Dáhùn lórí dáhùn lẹ́ẹ̀dí sir. Ẹ sà, mo kàn tí ẹnu wá rò kíní kan.
Yeah.
Mo fẹ́ kí a rántí ọ̀rọ̀ ọ̀run Bíbélì ni. Wọ́n ní ẹ má jẹ́ kí ogun aláàrú ọgbẹ́ nípa sálárì sí wa owó oṣù tẹ́ ẹ bá lọ tán.
Ìlà káyè rè.
Anyway, mo ti ṣàrímẹ́ǹt pẹ̀lú manager ilé epo mi tó wà tó sì ń bí. A lè máa ṣètò yín kó tó di time tí a máa fún yín lówó tẹ́lẹ̀. Ẹnìkan ní a lọ síbẹ̀.
Èmi náà máa lọ bẹ̀.
Then again, anything tẹ́ bá need, mi ò fẹ́ pé kí ilé mi wà lókùnkùn o. Kẹ má ní bóyá mi ò sí around ò sípò. Mo ti sọ fún, mo ti detail ẹ̀ kó máa fún yín lépo tí wọ́n á fi tan generator regularly. Ṣó ti yé yín?
Èmi náà máa tiẹ̀ lọ sà.
Ẹ̀mí ní mo bẹ.
Àyíjọ
Ẹ̀mí ẹ̀ sọ́n.
agbára mi jówó yìí.
Get out! Ìdáni kó bí.
Wọ́n ní ẹ̀ bọ́ ta.
Ẹ bẹ bínú sá.
Wọ́n náà kí ni ẹ̀gbọ́n ti wọ́n
Flower pass 25,000 naira.
ẹ̀ sálárì rẹ̀ ọ̀ka, sálárì rẹ̀ ọ̀ka.
Sanni, ẹ̀yin lẹ wá pè mí lẹ́nu kínní ọ̀ní ọ̀rọ̀ wa àwa yìí.
Wọ́n dán lóhùn. Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni. Ọ̀rọ̀ tá a fẹ́ sọ náà kì í ṣe ọ̀rọ̀ tí adé máa gba lásìkò sí, ọ̀rọ̀ kékeré náà ni. Wọ́n tí mo kàn fẹ́ kẹ́ mọ̀ ní pé ọ̀gá ti lọ ìlú èbó, àmọ́ síbẹ̀síbẹ̀ ọ̀gá sì kú o. Lásìkò tá a wà, ẹnìkan kan ló yẹ mọ́ gbọ́wọ́ kọjá ọwọ́ o. Ọwọ́ tó bá yẹ kẹ́ ẹ fún mi, ẹ fi wọ̀ mí o, kò jù bẹ́ẹ̀ lọ. Ọ̀rọ̀ àkọ́ àwọn ìṣẹ́nu pàkà gbọ́. Ẹ wò ó, ẹ já sòdodo ọ̀rọ̀ fúnra wa. Tẹ́ bá fojú inú wò, ẹ mọ̀ pé pákó lọ̀gá páálí, páálí gan sì lọ̀gá pépà. Ẹ nínú ilé yìí, èmi lọ̀gá gbogbo yín. Ẹ mọ̀ kọjá inú àlà rárá rárá, gbogbo tí n bá ti sọ báyìí, kọ́ mọ́ dúró mbẹ́, kọ́ mọ́ wà ń bẹ̀ ni o.
Ẹ Mr. Pálí tí ń sọ̀gá pépà, ẹ dákun, kí ló lè fi ṣàlàyé fún wa pé tọ̀ ìwọ ni ọ̀gá nu ilé yìí o.
Ọ̀pọ̀ ìdí ẹ̀ pọ̀. Àkọ́kọ́, tó bá fojú inú wò, ẹ rí i pé ọwọ́ mi lẹ̀mí ọ̀gá wà. Èmi lèmi máa ń wa ọ̀gá kí tí wọ́n máa ń gbé yẹn bọ̀. Tí n bá ti wa ọ̀gá pa ni, ẹ dákun, ta ni ó gbẹ̀yìn sẹ́tẹ̀ wà lẹ́? Àti pé ta ni ó máa fún yín lówó oṣù tẹ́ fi ń lólé ayé tẹ̀ ń lóyìí? Ẹ̀kejì ni pé bàbá tún wá fojú wò náà, ìtọ̀sẹ̀ lọ́lọ́yọ̀. Èmi náà mo dàgbà mi láàrin yín.
Ẹ jọ, ẹ jọ, mi sásán ni ìyẹn kẹ́ máa sọ o. Sọfọ ipò rọ̀ ń bọ́ àgbà bí ẹni rẹ̀ ẹ mọ̀ sọfọ ọjọ́ orí yẹn ń wò yẹn, ìbànújẹ́ lọ́jọ́ orí. Káwọn ọmọ kò jẹ́ sọfọ ibi wọn má ti wo sọfọ bó nìyẹn ṣe pẹ́ tó nínú ilé ìròyìn yẹn má gbà ránkì. Èyí ẹ tọ̀dọ̀ mi ọ̀dọ̀ mi má bọ̀ mi ní ẹ má de tètè ẹ kàn géètì kí mi sọfọ ah lè sínú application kẹ́ sọfọ kí n ṣàánú ẹ wọ́n sọfọ ọ̀nà ọ̀nì èlòwò kí n bẹ̀rẹ̀ sí gbà ọ̀gá ẹ ṣàánú wọn o, wọn nù wọn nẹ̀bí o kan igbá dèdè yẹn ṣe é ṣe mi gba application ọwọ́ yẹn wọn adélé tán bẹ́ẹ̀ sì ń gbà lé mi. Ẹ jọ, èmi ra àgbà nulẹ̀ o, ẹ jẹ́ kí n ṣe kiri kí n kọ́kọ́ ṣó lórí o ṣíkè náà.
Ẹ ṣe gbọ́ burúkú lẹ́nu ọmọ rẹ kíran yìí dáńbùrù bá ń ṣe jìbàrà bansa.
Dan lè kiri mata ajiya ga mai shike.
Haúsá Jẹ̀bù, ẹ dákun, ẹ farabalẹ̀. Sọrí àgbàlagbà kan náà fi ń ṣe kínní, wọ́n ní ọgbọ́n orí ojú àgbà lọ. Wọ́n sì ní ìrírí sàgbà ìwé báńtù. Èèyàn tó bá rìn káàkiri, bẹ́ẹ̀ bá gbèlú 10, ọgbọ́n 10 ní òní. Àwa ti rìn káàkiri. Mo ṣe gètì mọ́nà ní Kánò, mo ṣe ní Wuse lọ́dọ̀ àwọn Wuse ní Port Harcourt lọ́hùn, èmi mo tún ṣe ní Ìbàdàn lọ́dọ̀ Àríṣekọ́lá. Ẹ lè fi expense tí yín tẹ́ fi ní kẹ́ fi wé tiwa. Ó yàtọ̀ sẹ́yìn tó yẹ pé ṣé mọ́tò fòtọ́ ń wà àbí ìwọ tó jẹ́ pọ̀ ń lọ aṣọ. Àwa tráfù káàkiri.
Ibrahima, mo wulẹ̀ campaign. Don't campaigns. Campaign when election is arriving. Ṣe rí?
Sọ́tẹ́jì ni.
Mo fẹ́ kí gbogbo yín ní understood kan nù ilé. Àìfàgbà fún ẹnìkan kò lè jẹ́ ká yọ lẹ́fù. Bílẹ̀ ayé ṣe wéè lọ́nu. Mo ti wá fura pé èmi lọ́lọ́run fẹ́ jogún làákàyè fún jù. Ẹ ní ọgbọ́n, ìmọ̀ àti òye bí tí wù kó kéré mọ́. Àwọn àsìkò tẹ́ ẹ bá ń bára yín fáwọn ni àwọn kankan máa ń sọ sí mi létí pé kí n máa bá yín tú kókó àwọn ọ̀rọ̀ yín. Ṣé rí, mo ti rò ó lóòótọ́, a ní ìdí èèyàn tí ó jẹ́ olórí wa. Ṣé mọ̀ pé nínú ilé yìí, nobody will take for anybody. A lè gbà fúnra wa. Ni mo wá wò pé níbo ti jẹ́ wípé ọ̀gá ò pẹ́ díẹ̀ kan tó dé, kí ẹnìkọ̀ọ̀kan náà àwa mẹ́rẹ̀ẹ̀rin ó ṣe ìjọba fún ọ̀sẹ̀ kankan kí ọ̀gá tó dé.
Bẹ́ẹ̀ni. Ọ̀rọ̀ dáadáa lọ sọ, kọ́dà ọ̀rọ̀ ọlọ́gbọ́n ni, àmọ́ patient ọ̀kan fi ọpọlọ gbé kalẹ̀ ni. No common sense ríro pé rárá ọkàn sẹ́nu gbẹ̀ yìí. Èyí ò tọ́ ni ìwọ̀n bá àsìkò tí ọ̀gá fẹ́ ló ń lo ìbò tí wọ́n ń lọ yìí, bó làwa mẹ́tẹ̀ẹ̀ta yìí ṣe fẹ́ ṣe ìjọba nulẹ̀ tí ó fi rọgbọ.
Òun rè yẹn o.
Ẹ̀yin máa ṣe làákàyè, no brain source.
Ṣé ó bá ṣe dá mi lójú ni o pé ẹni tó ní àgbàre ò dánú kò parọ́ o.
Sẹ́ńtì.
Àgbàlagbà ní ọ̀ ewúrẹ́ orí sì tún pa wọ́n ọba, ṣùgbọ́n àwọn làákàyè tó yẹ kó wà fàgbàlagbà ní ọ̀ọ́ní ni wọ́n fi fi ọ́ sípò àgbà. Ṣé wọ́n ti wá ṣe dàgbà tó tọ́jọ́ lọ lórí rẹ̀ ọmọ nǹkan wá 2 3 we are four six numbers.
Fọ́ nọ́mbà.
Four ní á ọ̀wá ní ah.
Ẹ wo, ẹ má jẹ́ kí kèfèrí ọgbọ́n ju jàmọ́ lọ o. Ẹ dákun torí ọlọ́, èmi bẹ̀ yín ni o. Tí alágbàro bá ti ń bá olóko ṣe mítìnì, àdánwò ń bọ̀ díẹ̀díẹ̀ nu. Ẹ dákun, ṣé irú pẹ́sẹ́ǹtì tó jóbìn àtẹ̀yìntọ̀ lásán lásán yìí, ṣé yóò máa tún jẹ olórí ilé alúnulẹ̀ ni?
Ẹ Mr. ẹlẹ́nu gbígbọ́n, ṣé obìnrin ò ń ṣe ààrẹ orílẹ̀-èdè ni? Ṣé obìnrin ò lè sọ lórí wa? Ṣé ẹ̀ṣẹ̀ ń bẹ ń bẹ ni? Nígbà tó yẹ pọ̀ tiẹ̀ jáde, ń bọ̀ lọ jáde dé, ń bọ̀ lọ dé. Ẹ ìwọ lọ sílùú ọba, obìnrin sọ lórí wọn. Ẹ èmi sọpọ́tì patient kí oníkálukú ṣe ìjọba ọ̀sẹ̀ kọ̀ọ̀kan.
Ẹ wò ó, ẹ wò ó, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, dédé ọ̀rọ̀ rí patient sọ, èmi náà faramọ́ o. Àmọ́ ń kọfẹ́ mú jáde pọ́ìntì rí kókó sọ̀fọ̀ lè sí máa ṣe olórí ẹni nílé ẹni àkọ́kọ́ rè má kọ́kọ́ ṣe olórí ẹni.
Èmi náà ní.
Ta ni?
Àwa.
Akéré ń bí owó ilé àdàgbà ń bí ọkà sàrà níta àmọ́ rí wọn sí tó bá ti di lọ́mọdé pé èmi làgbà, èmi làgbà.
Ẹ fira yín sílẹ̀.
Ọwọ́ inú ẹ̀mí ni.
Ó sì.
Níwọ̀n gba àbá tí mo tún dákẹ́, ọpọlọ tó ti sá lọ lórí yín láwù.
Pẹ́sẹ́ǹtì.
Písẹ́ǹtì.
Ká lè mọ ẹni tí ó ṣe ẹni àkọ́kọ́, ẹni kejì, títí dórí ẹni kẹrin. Ẹ̀jẹ̀ ara bébà.
Sẹ́ǹgbọ́ sẹ́ǹgbọ́ fẹ̀dẹ́kù.
Kó gbà kó tí gbó.
Ẹ let's die die.
Mo ń bọ̀.
Òfin èwe whisky. Kò mọ bí ẹ ṣe máa ń bá gbàgbà sọ̀rọ̀ rárá. Tó sẹnu papọ̀, ẹnu ẹ̀ pupa bí ẹnu edé. Jọ̀rọ̀ ẹ lójú tó pọ̀ jù.
Àmà
Lọ́tọ́ mi bá sì tẹnu lé.
Ẹ àgbà níjowó dákúndá gbọ́rọ̀.
Àgbáyé òòlù. Ṣé wọ́n lè fún mi ní opportunity kí n kọ̀ọ̀kan ṣe?
Orí ẹ bàjẹ́ ni.
One.
Ẹ ìwọ kọ̀ọ̀kan sí olùsí ẹ̀kọ́ oṣù tán sí ká má rí ọkọ̀.
Má mú wọn ìkọ́ wọn.
Wọ́n ti rí Wọ́n ti rí ìgẹ̀lẹ́ sàn.
Ṣé wàánu ẹ lógún bí ọ̀pá búmu?
Bùrẹ́mọ̀ ó bàjẹ́ ọ̀rọ̀.
Sírí.
Gbogbo tó nǹkan ìṣẹ́ ti sàmì sí báyìí.
Sàmì sí sàmì sí.
Ẹ jẹ́ mọ́ ara ń tèmi.
Ẹ má ra o.
Ẹ lè sá mi sí
Mọ́ ra o, ẹlẹ́sìn òjòrò bẹ̀rẹ̀ o.
Ọjọ́ ìgbà bá sọ́nù wọn máa tó mọ́ kókó.
Wàrà
Pèsè ó bàjẹ́ sá.
Ìyọwọ́ wí.
Kí wọ́n máa rá bíbá rẹ̀ ni.
Mi kọ́ mu ní ọmọ
Ó sì jọ tọ́lọ́ bá fi kọ́wọ́ mi ó tí ọjọ́ kan tó ń wo bíi nànà múre o.
Ẹ báwa bá tẹ sọ́fọ̀ lẹ́nu ni.
Àràbádá.
Ẹni fọ́ lẹ́nu.
Ẹ ifá ò ní gbà.
Ẹ̀yìn lè mi ò ṣe fún Spartacus ni.
Kókó
Irọ́ ni.
Ọmọ mi.
Ṣé kò ní ọmọ ọjọ́ òbí dandan ni kò fọ́ níyànná nínú ọjọ́ ìjọ.
Wèrè.
Oore o.
Ọ̀yà.
Rúpọ̀ rúpọ̀ báyìí.
Ṣá. Ogbó àtọ̀ rẹ̀.
Orí nǹkan.
Èjì ògbè.
Ọ̀dà ni wìtì, ó ti mọ́ láa. Mú tèmi tèmi, mú tèmi. Kálukú yẹn túlé ayé yín, ayé yín ti bàjẹ́. Ibi ọwọ́ àrè.
Ẹ gbéga, ẹ gbéga o, ẹ bá mi gbéga o, ẹ gbéga ẹ wò.
Oyo. Ìjọ sáré sálà.
Ẹ wo Amẹ́ríkà ò yí sí.
Kò sí tó yìí sí náà. Ilé ayé tá a wà gan òwe sí. Tó bá yìí sì ní àní máa sọ fún wáyé. Mọ́tò rè rédíò lélẹ̀. Dáadáa. Bí ẹ báyìí bímọ tó báyìí rẹ́rìn àwọn nọ́ọ̀sì ọkọ̀ ni.
Mo like range.
Ọ̀la ìkẹrẹ́ yìí. Wọ́n sọ fún àwọn èèyàn kó ní Amẹ́ríkà, wọ́n ní ògbé tí ẹ wà lé ní. Eléyìí kọ́ Infinity.
Kò fi bẹ́ẹ̀ wà in vogue mọ́.
Tẹ́mi sì ń bẹ̀rẹ̀ nǹkan gan sí ọ̀rẹ́ fún mi. Ètò ní ọ̀wà ìfọ́ọ̀fù mọ́ yìí.
Ẹ̀fọ́ ni mi ní involve in vogue.
Ayé Ẹ CRV ni ọkọ ni ìpá ni CRV.
Mo like tó fún.
Ilé ò lè bọ́ ta. Ẹ̀sìn ò kárí.
Ọkọ̀ gidi lélẹ́yìí, wọ́n gbé fún mi náà, mo lò pẹ̀lú range.
Ọkọ̀ kò lè ṣe é ṣe. Kọ̀tọ́ tí ọ̀sìn léyìí, kọ̀tọ́ sí ọ. Wọ́n náà bá lọ Amẹ́ríkà kó gbérú ẹ̀bọ̀ tọ̀gá lélẹ̀ kì í jáde.
Kò sí wàhálà. Màmá ní range yẹn pẹ̀lú CRV. Ọkọ̀ làwọn náà, ṣèbí ká ṣe wedding ní ká dẹ̀ padà síbi láti wá. Ẹ ṣe màmá lè jẹ.
Ọ̀dà lílé yàtí CRV.
Ẹ kò tọ́ sí òsì. Ta làwọn ta náà ń béèrè?
Ta ni? Kí n tiẹ̀? Mọ́tò ní béèrè ọ̀bẹ sọ́dẹ̀nu géètì ní kí ni tata ní béèrè kí n tiẹ̀?
What?
What?
Ah! Sanni.
Burama.
Sanni.
Burama. Ah! Ọ̀sẹ̀ à ń gbẹnu bọ̀ ń sọnù bí ẹran gbé yọ, ò ń béèrè pé kí ni wá di mọ́tò kí n tiẹ̀?
Èmi lèmi sẹ́nu bí ẹran gbé yọ.
Ẹ kí wọ́n á ní sọ ọ̀nà mi ni àbúrò yẹn bàjẹ́ ni.
Ó ti dá.
Wọ́n fi ọ́ sọ géètì lọ wà ní mẹ́gbẹ́ lọ kọ́ mi sàtì. Náà báyìí.
Sanni.
Ẹ ǹlẹ́ Burama.
Sanni.
Burama. Kí ló dé? Lọ tó ti géètì.
Èmi mo sẹ́nu bí ẹgbẹ́ ẹgbàá bí ẹran gbé yọ.
Ah! Ó ń gbé fọkọ mọ́tò, òun fi mọ́tò hàn wá ń pariwo pé kí ni tata ni wọ́n tata lọ ní. Sọ́dún ló ń bẹ̀rẹ̀ fọ́ọ̀nì fọ́ọ̀nì.
Èmi ni Sanni bá wí.
Get out!
Ọba mi ń bẹ. N bá rí Sanni atakùn sọ́síọ̀sì yìí.
Ìwọ fọkàn balẹ̀ o, ṣé wù lóluwà wí? Kò ní sí o.
Ìjọba tẹni ìjọba làgbẹ ẹ fọkàn yẹn balẹ̀, èsùn rẹ̀ máa ṣe àwọ̀dùn rẹ̀ ń sọ ta láwọ̀dùn dé. Ẹ fọkàn yẹn balẹ̀, ilé epo yẹn ẹ fi dédé náà lẹ̀ sọ́nà ọ̀dọ̀ ẹni bá ṣe má ṣe títí ọkàn ni má balẹ̀. Kó o ṣe má jẹ́rìí yẹn dáre. Ẹ ok, ó dàbọ̀. Ẹ dẹ́kun dúró. Ẹ sọ ni ṣé sí o mo sọ ẹ sọ ẹ mẹ́rin mi.
Rárá, Mr President, ọkùnrin tó jókòó yìí, Báyọ̀ ló kọ rẹ̀ jẹ́.
Ṣá.
Àbúrò ọ̀rẹ́ mi ni, òun ṣẹ̀ṣẹ̀ dé láti Amẹ́ríkà ni. Ẹ pẹ̀lẹ́, àbí wọ́n bá yín bomi. Ó wá fẹ́ ṣègbéyàwó, àwa lọ ibi tí wọ́n ti ń gba mọ́tò káàkiri. Pẹ́pẹ́ fúrú ńgbà tá a débi tí wọ́n ti ń gba mọ́tò 50,000, 70,000. Oorun iná ni ìwọ mọ́ oorun ni sẹ́gbọ́n sà.
Dídé ọ̀rọ̀ rẹ̀ ò sọ dídé náà ń gbọ́.
Ok, àwa sí gbogbo owó òun wà lọ bíi 230,000 àmọ́ ní ah In this universe, kí ló dé? Tó bá wá jẹ́ báyẹn, má wulẹ̀ waste owó nítorí máa fowó ṣòfò káàkiri. Máa bọ̀ sí kọ́mpáàdì ọ̀gá mi kọ́ wá kó mọ́tò bẹ́ẹ̀. Ẹni wèrè ilé bá sì ń sẹ́nu ní bá ń challenge mi ló ń sẹ́nu bí ẹnu ẹran. Mo ní what? Òun náà ní what? Mo ní ah, ọ̀tán o.
Ẹ méjèèjì rẹ ń sọ òyìnbó nílé àbí? Ó dára. Sanni.
Yes sir.
Sanni.
Yes sir.
Ẹ̀mí ló ń pè ẹ́.
Ẹ̀ẹ̀mejì ni.
Ẹ̀mí máa pè ẹ́ lẹ́ẹ̀mẹ́ta nítorí sọ fún okùn wọn ń pè lẹ́ẹ̀mẹ́ta kó tó dárò.
Bẹ́ẹ̀ ni òkú ni.
Ẹ̀hẹ̀n jọ, ṣé ònìyàn lè gbé ẹlẹ́mẹ̀tì sórí babaláwo dán?
Ah, àfi ní bá gọ̀kadà.
Ifá máa jẹ́ kí babaláwo gun ọ̀kadà o. Àwọn babaláwo ẹlẹ́bùbọn dédé wọn ìmáàmù ló lẹ̀kẹ́ o. Àti sọ̀fọ̀, ṣé o possible rí wọ kó mú ònìyàn wọlé láì jẹ́ káwọn staff mi mọ̀? Ó máa kó àwọn ènìyàn fún akómọ́tò nìkan pàǹtí mi ní mú aṣọ kiri ìjọba tèmi.
Ẹ ọ̀gá, mọ́tò pọ̀ nǹkan
Gbẹ́nu rẹ sọ̀hún, má tún sọ wá. Yọ bí n ṣe má ṣe jọba mi rèé o. Ẹ là gbọ́ ọkàn là mọ̀ o. Ọ èmi rọ gà dédé aṣẹ inú ilé ọwọ́ mi ò wá pátápátá.
Ok sir, ẹ ọ̀sẹ̀ kan.
Ẹ ṣùrù èkó ẹ̀ jáde. Ẹ jọ Mr. Man, ẹ sì bá yọ̀ wọn pé orúkọ ọrùn ẹ. Ẹ wọn fẹ́ ṣe ìnáwó kan. Ṣẹ́rí dédé náwó ẹ̀ lápapọ̀ dédé náà ẹ ṣàlàfún èmi ní ₦85,550 ẹ̀sán sí àpò ìjọba tèmi.
85,000.
N máa sọ fún 85,000 ní ₦85,550. Ẹ wò ẹ laṣọ sápò ìjọba tèmi jáde.
Sir, kò sí problem nípa tòwó yẹn, ṣùgbọ́n ẹ máa gbà mí láyè kí mọ́tò yẹn kọjọ 2.
Ẹ sì wàhálà fẹ́ẹ́ fi dédé ń rọrùn yàn lọ́rùn o. Ẹ jẹ́ pé mo jáde mi jáde. Ẹ mí nà bí yẹn lè gbà náà. Ẹ jọ Mr. Bayo, ẹ lè níbẹ̀ jáde.
₦90,000 ló wà mẹ́sàn.
Ẹ gbà. Ìjọba tèmi èsì ìjọba mọ̀gùmọ̀gù o. Àwọn àmì ṣe àì àmì ṣe àì ẹ la ṣẹṣẹ ń jí kẹ́ fún mi ní ₦550 rè kù ₦85,550 ìmágbà náà rọrùn ẹ̀.
Ẹ ṣé gan sir, ẹ jẹ́ kí n sáré lọ ṣe. Thank you sir.
Kẹ́ńbà nọ́rọ̀ sọ pẹ́ sọ o.
Tókíní tókejì bọ̀m̀bọ̀rúgúdú èyìnbó ṣu kẹtẹ fùrọ̀ ló ta kété pọ̀n lálámì lóló. Kí lẹ wí? Lálámì lóló. Ayé gbọ́.
Wetin dem go hear?
Ayé gbọ́.
Wetin dem go hear?
Ọ̀run ọmọ.
Wetin dem go know?
Àlà Olùwà kùtùkù wáwù.
Má jẹ́ kán mọ̀ pé mo ti gbàjọba ọ̀sẹ̀ kan. Má jẹ́ kán mọ̀ pé mo ti gbàjọba ọ̀sẹ̀ kan.
Èmi.
Orí sọ ni wẹ́sàn ni gí orí gbàdà wégbàtọ́ ẹ̀ lẹ̀ orí ẹni regun lé wéjìnà bẹ̀jẹ̀. Ẹ jọ ẹ sọ mi ìjọ wo gan rẹ fẹ́ tó jèrè ara ọ̀run.
Pé mo ti gbàjọba ọ̀sẹ̀ kan.
Sanni.
Má jẹ́ kán mọ̀ pé mo ti
Ẹ dákun, ṣé èmi wá ní sanni tí wọn ò sanni Guinness?
Leave that. Bí eré bí àwàdà rẹ̀ mú pawó wá fún alẹ́ wò.
Má sọ bẹ́ẹ̀ mọ́, má wo bó ṣe ronú bí ẹja sáwá tí ò wúlò nú omi. Ṣé ìwọ ò mọ̀ pé president ìlú kan ni wọ́n ń wò yìí ọ̀wà làákọ́ ọmọ lórí báwọn?
Ẹ dákun tó lọ, ṣé ẹ mọ̀ báyìí tó ṣe làákàyè díẹ̀ ju tọ̀dọ̀ tiẹ̀ lọ? Bó ti gbẹ ní ọpọlọ rẹ̀ ẹgbẹ́ kò sáláàfo tí wọ́n lè máa kó ọpọlọ sí. Ṣé àmọ́ kọra wa mọ́nú ilé inú?
Àmọ́ ibo rí pé agbádá làwọn wọ̀ 20 union sì kò sí kése tí ń kó ó fi ọwọ́ ọdún náà sí agbádá làrẹ́ wọ̀.
Ẹ dákun, wọn kó Àrẹ̀mú.
Olówó òdúró.
Ìgbà wo láti ọ̀bẹ bọ́ kíní ti bí jàre?
Èsì ọbẹ̀ nìkan ẹ̀ àtẹ̀bọ̀ sí kí wọ́n la kó àwọn adarán pé ní AK-40 kẹ́ máa ṣáná tún kẹ́ máa ṣáná sí. Ẹ jọ bẹ́ẹ̀ ṣe máa ń ronú gan. Ẹ ń ronú ọpọlọ yóò dàbí ọpọlọ ayan, ọpọlọ era rẹ̀ jẹ́ sọ́fọ̀ mìíràn nílà rẹ̀ jẹ́ sọ́fọ̀ ẹ̀ nẹ̀ láàkáyè. Bẹ́ẹ̀ ṣe máa ń ronú wa. Ẹ jọ o, ẹ wo obìnrin ẹran bá sùn wa o, kò sọ́fọ̀ òun kakọ akọ méjì rè bọ́n sùn nànà, akọ mẹ́ta rè bọ́n sùn. Ẹ wo bí mi ṣe má ṣe ìjọba mi rè o, ń ṣèjọba ire àjọ jókòó papọ̀ yìí o. Ìjọba tèmi ìjọba yóò dàbí ìjọba lọ́sẹ̀ kan, torí náà èsì àpapín fẹ́ẹ́ ti gbọ́.
Ẹ àti fewé ṣeré, ṣé àpadà pò lọ́wọ́ wà báyìí?
Yọ mi ṣe ìjọba alápàdàpọ̀ o. Ìjọba rè má ṣe ìjọba rè jẹ́ sọ́fọ̀ mi ń pa o sí ìjọba tèmi nìkan. Kiri jí mi bá ṣe kiri kó bá tán, màá ṣe dédé àkáǹtì bí mi ṣe máa bọ́ ẹ̀yìn aráàlú sọ̀rọ̀ sọ̀pọ̀ bí mi ṣe náwó rèé o. Akẹ́.
Tún ṣe à níbẹ̀ ṣàgbárí yẹn má yá. Ẹ ṣe tún ṣe jẹ́ kán realize ọkàn ìlú ẹ̀ bá ṣẹ̀ṣẹ̀ ẹ̀ sòfin o. Lẹ́yìn tún ṣe yàyà tó máa yá dégbà kan ẹ.
Sọni ẹnu rẹ ó kàn wulẹ̀ yà dágbà yìí. Ìgbà tí bẹ́ẹ̀ lórí ìjòkó ọ̀sẹ̀ mọ́ sí ọ̀nà bí kọ̀ọ̀kan etí odò. Mò ń wí tó kẹ́ ẹ bá sọ́kọ yín lẹ́nu, ààrẹ ẹ̀gbọ́n yín máa ń pọ̀ jù, ẹ̀yin tí mú alára gbégbóná tiẹ̀ pọ̀ o. Kẹ̀kẹ́ gíngíngíngíngíng. Ah, patient. Ah,
Sọ wà kí n fi tó ìlẹ́nu àbí ọyàn lẹ́yọ kọ̀ọ̀kan báyìí.
patient. Ọ̀ọ̀, kí ló dé? Òkèlè ẹ̀bà méjì ń bọ̀ lélẹ́yìí òde.
Ọ̀gá wa lọ rí iṣẹ́ wọn nù. Agolo báyìí ni wọ́n fi ń wọn gàrí inú abọ́ fún mi kí n tó tẹ̀. Bó bá ti wò dún wọn, omi gbóná yóò dìkù, yóò sì fagolo wọn gàrí bẹ́ẹ̀ fún mi ni. Kódà wọ́n ṣọ́ọ̀tì dọ́ọ̀stọ̀ ni. Mo gbọ́ fẹ́ràn gàrí pásánálì.
Àrẹ̀mú èsè yàn ọ̀dájú sí ni, torí tí ẹ bá sọ̀dájú ni kò ní ní àmọ́ jẹ̀bà láàárọ̀, jẹ̀bà lọ́sàn, kéèyàn tó máa jẹ̀bà lálẹ́. Bó ti mọ̀ pé kéè ṣe yàn.
Bí a lọ mọ̀ pé gbogbo mídìmídì tá a mọ̀ jẹun, ọ̀gá wa ti kúnlẹ̀. Wọ́n ní ká má máa jẹ oúnjẹ ìlú òkèèrè mọ́. Ipò oúnjẹ tiwa ni ká máa jẹ bí iṣu, àgbàdo, gàrí, fùfú. Èmi tiẹ̀ fẹ́ràn àìdí àwọn. Mo fẹ́ràn rẹ̀. Ṣùgbọ́n lóní bẹ́rẹ́ńkè náà ni, níwọ̀n níwọ̀n náà ni. Ẹ dákun, bo nìyún ó dé lára wa.
Mo fi ọ́ sọ kò sí Àrẹ̀mú báyìí gbé mi sọ fún un, sọ pé irú àti ẹ̀fọ́ rẹ̀ nìkan mo jẹ, ẹ̀bà rẹ̀ kó wá gbé kó lẹ̀. Ẹ ah, pẹ́sẹ́ǹtì. Ah,
Ọbẹ̀ nìkan ni irú àti ẹ̀fọ́ tó wíwà, gàrí lélẹ̀.
pẹ́sẹ́ǹtì tí ẹ fi mí wéèyàn kan nù lé yín. Ó yẹ kó mọ̀ pé àwọn arànú mi ṣé yín kan ṣàdédé yan àwẹ̀ fún wọn, ṣé rájàbù ní kí n yàn fún wọn ni àbí rámàdánà kí ni kán mọ̀ gbà kán mọ̀ jẹun ẹ.
Ó ti fira rẹ̀ wé nǹkan kan mọ́ ilé wa, ìrírí ilé wa nìkan lọ lè fira rẹ̀ wé aláìsàn. Èmi ṣe pẹ́sẹ́ǹtì pẹ́sẹ́ǹtì.
Bá ń gbóúnjẹ.
Lọ́ọ̀yà mi bí gbọ́dọ̀ mi àrẹ̀ ló pọ̀ lọ́ọ̀yà.
Ẹ dákun, ṣé àti ṣe ra wa báyìí? Ẹ dákun, ṣé tí Àrẹ̀mú tó bá tẹ̀ wá jẹ́ pé ẹ̀bà ló ń fẹ́ mọ fojoojúmọ́ jẹ, ṣé ó yẹ kó ro kọ̀ǹdíṣàn wa yòókù?
Ọmọ ìbára fún bí ọmọ yìí fún bí o ọmọ àjìlá tó ń dé ẹ bàrìbà. Èmi mọ̀ bóyá ọmọ ibi ń pọ́ ọmọ náà kàn bámúbámú ẹ̀rí mi yòó sọ. Kó ní ọ̀fọ́gùn sínú oúnjẹ mi sọ fún òun má pọ̀ mi. Ṣáwo ẹ̀ má fojú nù wọ́n àfọsílẹ̀ ṣáwọn aláyé má pariwo ààrẹ ààrẹ gbọ́dọ̀ ṣẹlẹ̀ o ọmọ bá fún mi. Ẹnu ẹ̀ ṣe yíyá ẹ̀ àfi bí àwọ̀ aginitì. Ẹ̀sùn yẹn lè fi mi ṣe kẹ́ ń gbé àwọ̀ ejò àmàjẹ́, kẹ́ ń gbé àwọn agilinti wa máa jẹ́, kẹ́ ń gbé àwọ̀ èrèjẹ́ sọ́fọ̀ ọ̀ka lè paramọ́lẹ̀ dédé náà má jẹ àwọn akọlàmàgò kí náà gbé wa dédé náà má jẹ papọ̀. Ẹ̀sùn yẹn má fi mi ṣe o kẹ́ ń ṣògùn tó ń jẹ́ tí àwọ̀ má fojú nù àwọn alálẹ̀ yìí má jẹ káwọ̀ fọ́ ó ní ọ̀wọ̀ láti Ogun State mẹ́kọ́ má ṣògùn. Àgbà ti dé dìmsù àìfẹ́ ló Nàìjíríà ẹ̀sùn yẹn má fi mi ṣe o tó yẹn láàárọ̀ ọ̀kan ní ẹ̀ràn di.
Ẹ wo ẹ oní ọ̀dà òní ọ̀wọ̀ rárá bíi ti wù ọmọ orúkọ mo ní yéé gbogbo ẹ̀yìn ọrùn mi báyìí ní sàǹsà gbogbo abíyá báyìí ní sun gbogbo bí yóò di yẹ kí n ti wẹ́ẹ̀tì mo ti wẹ́ẹ̀tì kí ló dé láìsí ilé iṣẹ́ búrẹ́dì orú ipò ẹ dákun nkí lọ́ọ́ paná ná.
Omi àjà ló lónìí.
Omi àjà ló kí lè paná kí ló paná omi àjà ló kí lè paná.
Bẹ́ẹ̀ni sọ̀n jáde.
Àní kí ló pa jẹnẹrétọ̀ sí òsèpo ni?
Ìyẹn wò ṣe ṣe kò pọ́sibú kò mọ̀ ṣe pọ̀. Ṣebí jọ́kẹta jọ́kẹta ni ọ̀gá ní ká máa gbé po wá fún wa ní. Àmọ́ ọ̀nkú Àrẹ̀mú lọ ní tọ̀ òdiwọ̀n náà fi wọn epo sínú jẹnẹrétọ̀ ní ìsìn, wọ́n ń gbé gègé lé báyìí.
Ẹ kí ló kà rẹ̀ mú pẹ̀lú pé àlépo ń lòkulò? Ibà wà lé àlépo. Òun rèé o. Àwa la lépo, àwa là ń sùn lókun. Ẹ wo náà ilé òdì kejì bó ti tàn yòó, bó ti tàn yòó nú kì í kú. Ilé epo ọ̀gá wa sì náà ti ń repo. Ìyún ti fún aláàrí dájú pé wọ́n lépo. Àrẹ̀mú mọ̀ọ́mọ̀ fún alépo ni. Ṣé ó fẹ́ ká lọ mọ́ fi owó rà ní àbí bo ní képo sí?
Èyí owó gọbọi ní ń ta fáwọn ará àdúgbò.
Lóòótọ́.
Ẹ dákun, ẹ dúró ná. Gbogbo owó tí Àrẹ̀mú ń pa wọlé tí ń ná yìí, mo fẹ́ béèrè, ṣé tó bá fẹ́ kúrò lórí àga, ṣé yóò ṣe àkáǹtì fún àwọn bàbá yìí?
Ojú ní nǹkan owó tó sọnù, ìgbà wo nínú òní kan ẹ jó dìgbà náà náà.
Ẹ gbọ́, ẹ kú jókòó. Ọ́ dédé bẹ́ẹ̀ ṣe ń kún kàkàkiri, wọ́n ń kú bí ti oyin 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 agelu. Dédé náà máa gbọ́, wọ́n ń kún lórí ọ̀rọ̀ epo. Wọ́n ẹ sọ́fọ́ dédé epo ra ànẹ́ nílé, dèjẹ́ sọ́fọ́ ànẹ́ dédé náà ra nkúta. Ẹ jẹ́ kí n jẹ́ kẹ́ rí aláìsàn kan o. Ìjọba tèmi yẹ o. Ọpọlọ dẹrìn má fi ṣe kiri, rí má fi ṣe é. Yẹn mọ̀ sọ fún epo wọn gbé wa nínú ọjọ́ mẹ́ta bẹ́ẹ̀ káàkó káàkó dédé náà pọ̀ káàtàrà wọn àti ta àrówó níbẹ̀. Òun dẹ̀ra àwọn fi ṣe kiri, àwọn fi ṣe ọ̀pọ̀lọpọ̀lọ ọ̀pọ̀lọpọ̀lọ irun kẹ́ mọ̀. Àmọ́ o kókó rí bẹ́ẹ̀ sọ fún ọ, irun ìṣẹ̀lẹ̀ nulẹ̀ o má ṣẹlẹ̀ o. Sípò ẹ fi ọkùnrin ẹ balẹ̀ gidi gan nítorí sọ fún ìjọba tèmi rè and time dẹwà yìí má ṣe kiri yìí má pa ọ sápò ìjọba fún ìlọsíwájú wa o.
Ọlá burúsà.
Buraimọ, fóònù rẹ yẹn o, sim card ti nẹ láìní rẹ òfin máa pè títí àti káàdì o ti ní orúkọ rẹ ó rè sọ́ni ìgbà mú un rohun. Bẹ́ẹ̀ ṣe máa pè náà tún lóṣù dédé náà ti wá òun rè yẹn o, ìjọba alágbádá rè o.
Ẹ wá o, ẹ wá o, ẹ sóòótọ́ de eléyìí wá kọjá bìkíáfù o. Wo ẹsẹlẹsì, ìjọba jẹ́sì, ẹ dákun, bẹ́ẹ̀ nìkan bá níjọba yín yọ ọ̀tẹ́ ńlọrùn tó kóńtọ̀ ó fi lé ilẹ̀ kó sì gboko lọ ni.
Bóyá máa jẹ́ nìyẹn.
Ẹ gbìyànjú.
Ìjọba yìí tiẹ̀ dùn, owó dùn gbọ́ngbọ́n kan sí.
Ẹ ò gbé ẹfọn ẹkàn yẹn balẹ̀, ṣé ẹ mọ ọ̀ràn kan rè ṣe kókó níbẹ̀ sọ fún ẹ ẹ̀yìn ń kún o, ń mẹ́rẹ̀ mẹ́rẹ̀ láti máa ṣe ó má sì pọ̀ sípò ẹ jẹ́ kí mi ṣe kiri, ẹ jẹ́ kí mi lò táàmù tọ̀nà tó mọ̀ lọ́wọ́ ìjọba mi kádà fún fúnra.
Àmọ́ kò wá dàbí tọ̀dọ̀ tí.
Ṣé àti excellence private phone.
Kò lè papọ̀. Ẹ dákun, ilé ìwọ bàdó.
Ẹ gbé dání àyè lè ṣe gbàdo gọ́gùn wa.
Ẹ̀yìn ọba ti wọ gọ́gù o, èyí ó dé bàdó, ọ̀nà kan náà ní street kan náà ní méjèèjì, street kan náà ní.
Ibrahim Romu dání ẹ ò lè fi ya fọ́tò.
Fọ́tò.
Ẹ má ti yà nísìn.
Ẹ mo kí dédé ará ìlú o, ẹ̀yin ará ilé, mo kí yẹn nọ́pọ̀nọpọ̀. Ẹ inú mi dùn nọ́pọ̀nọpọ̀ gidigidi nítorí sọfọ mo rí sọfọ àdúrótì àti sọfọ àǹfààní rẹ fún mi fún ìjọba rẹ jẹ́ kí n jẹ lórí ilé fún ọ̀sẹ̀ kan. Inú mi dùn gidi gan. Ẹ mo appreciate wọn all, mo appreciate wọn all. Ẹ má jẹ́ kí n sọ̀rọ̀ púpọ̀ jù. Ẹ owó rẹ̀ kù ní àpò ìjọba èmi Àrẹ̀mú. Ẹ ó jẹ́ 3,250 naira.
Ẹ dákun, bó ní owó ọwọ́ yín ṣe kù ₦3,250? Nígbà ó jẹ́ pé lásìkò tiyín ní ₦85,550 wọlé. Àsìkò yín kan náà sì ni you are solely a lot of petroleum to the neighborhood.
Ẹ patient, inú mi dùn gidi gan nítorí sọfọ mo rí sọfọ jẹ́ onílàákàyè obìnrin rẹ̀ jẹ́ sọfọ oní ọgbọ́n lórí o monitor regime mi dáadáa ó dàbí àwọn rèkú. Mo ṣó orí sọfọ nígbà regime mi lóòótọ́ rèjè rè jẹ́ sọfọ 85,550 naira rè wọlé kókó rí bẹ̀yẹ́ mọ́ sọfọ mo ra fóònù ẹ, fóònù mi ra nu ẹ òun lọ 60,000 plus. Mo fi sim card dì náà o, mo dẹ́ ti ṣe kí ni mo rí charge card dédé náà mi rà.
Ẹ dúró, ṣé bí fóònù tí kò tó gbé yà lọ ₦2,000 ní wọ́n tà á?
Tó ní torchlight.
Ẹ wò kó bàtà ẹ lọ́rùn, ẹ jẹ́ kí n jẹ́ kí n realize ìrìn kan o, bóun ẹ̀ kán la pé EFCC Gbóhùn ẹ̀kẹ́ la pé ICPC ẹ kàn mí dédé bẹ́ẹ̀ mi ṣe ná owó ìṣúná bówó ṣe wọlé bó ṣe jáde dídí náà ṣàlàyé fún ẹ kó ń bàtà ẹ̀ nọrùn ẹ lè la ṣe kiri gbọ́n àdìgbà ìjọba tiwọn ẹ ṣe kiri ẹ wá kànga kó ẹ di owó síbẹ̀ kẹ́ ẹ jẹ́ kí omi kó ṣe kiri kó overflow pé mi ṣe ṣe ìjọba tèmi rẹ̀ bó bá dé ìjọba tiwọn ẹ lù àláyé bó bá ṣe wù ẹ. Kọ́kọ́rọ́ ilé o, òun rèé o, kọ́kọ́rọ́ mọ́tò kò má dàbí sọ fọmọ kúrò níbẹ̀ mi ṣe handover rè ṣe kiri jẹ́ kókó 3,250 rè kù ìyẹn náà sì ní àpò ìjọba mi o, òun rẹ̀.
Ọ̀dà gbogbo àlàyé ẹ̀ ló yé wa. Káàtì ẹ̀ wà gbọ́ náà sí pé ipò ọ̀fẹ́ kú lórí ìjọba ọ̀fẹ́ gbé fẹ́ lómi. Ṣé patient wa jẹ́ obìnrin ṣé ní ọ̀wà ṣe ìjọba lórí lórí ni?
I will shock you. Ó tiẹ̀ ti dà. Ẹ̀hẹ́, wo, mò ń bọ̀, mò ń bọ̀. Mo tọrọ ìṣẹ́jú kan lọ́wọ́ gbogbo ilé.
Àfún ẹ tó ìṣẹ́jú 2 gan. Bẹ́ẹ̀ mi ṣe ń sọ lọ kí n kúrò lórí oyè bó bá ṣe wù olúkálùkù ẹ jọ ẹ ṣèjọba.
Bend down, make we see your yash. Na so the tori be. Another man yash you go look. Somebody go see your own. Breeze and blow. Breeze and blow. Bend down, make we see your yash.
Shit of my life.
Na so the tori be. Another man yash you go look. Somebody go see you.
Yeah.
Breeze and blow. Breeze and blow. Afẹ́fẹ́ ti fẹ́, àti rí fùrọ̀ adìyẹ, ẹkùn mẹ́ràn, ibo ló fẹ́ gbé gbà?
It's all yours. Yes.
Ìṣubú ẹnìkan ló ń rí, ìwọ gan ti ń lọ díẹ̀díẹ̀.
Ọ̀rọ̀ lánàá àlàyé ọ̀rọ̀ lánàá. Wá wù mí.
Take your time, take your time.
Dọ́ọ̀nù. Sọ wọlé báyìí.
Oh, lékeleke bùnmi léke.
Bó ṣe má jẹ́rìí yẹn o.
Ọ̀dà sí wàhálà.
Ah.
Ọ̀rọ̀ ọ̀rọ̀ ẹ fẹ́ yòókù. Ore. His name is John. I call him Jonah. Ọkọ àfẹ́sọ́nà mi ni.
Sure.
Èmi pẹ̀lú rẹ̀ lájọṣe ìjọba inú ilé fún ọ̀sẹ̀ kan.
John oríkèlè wa ni.
Orí kẹrin ni.
Ọmọ bí.
Ẹ wò, ẹ wò, ẹ má jẹ́ kí yẹn ṣe kiri bóun bá ṣe ń wù olúkálùkù ló lè ṣe ṣe ìjọba rẹ o, àti John orí kẹrin àti John orí karùn-ún kán ṣáà ti ṣe kiri kán ti ká dédé fásitì kí yẹn ti parí nǹkan. Ẹ Mr John, ẹ jọ ẹ come over. Ẹ jọ ẹ Mr Jonah, ẹ aya ẹ gbà kọ́kọ́rọ́ ulé àti kọ́kọ́rọ́ ọkọ̀. Ẹ jọ Mr John, òun rèé o, owó rè kùnà àpò ìjọba tọ̀dọ̀ mi rèé o, 3,250 ńlá dédé pálí ilé rè dédé ìwé mọ́tò òun rè, àmọ́ oríjì mu yìí do or die ńlá o, do or die ńlá o.
No problem. No problem.
Ẹ ṣe o fellow people o, mo gbìyànjú o. Bí o ṣe má ṣe ìjọba mi ti ṣe yẹn o.
Patient.
Korea ní ẹ ti yá ni.
Patient.
Wàhálà dé o.
Abẹ́rẹ́ yín.
Ní sì ń fẹ́ yín yìí.
Eyín rè bí gbà tán yọ blọọkù fọ́.
My fellow people, if I make it, you guys will make it. But if I don't, you are in big trouble. Ẹ má jẹ́ ká sọ̀rọ̀ jù nítorí àpọ̀jù ọ̀rọ̀ irọ́ ló máa ń mú dání. Ṣẹ́wọ́n, èmi àti ìyàwó mi Patient lájọ máa rúùlù yìí fún odidi ọ̀sẹ̀ kan kí Ọlọ́run bá kó fún wa ṣe. Ṣẹ́wọ́n.
Patient. Patient. I've told you several times to minimize this your big, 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 big drama wey you dey speak. Ṣé o kò fẹ́ fi òyìnbó ńláńlá, o fẹ́ fi da ojú ìjọba, o fẹ́ fi ba ojú ìjọba yìí jẹ́ fún mi ni?
Junior, àbí mo ṣe ka ìwé tó ló mọ́ ń jẹ́ ọmọ sọ̀rọ̀ báyìí o. Ah, I read book. I read book front and back.
No. You still read book. You read book in what we have been saying since. Read book or you read book. You read book.
I read book. Sọrí, ọ̀tọ̀ ni kí èèyàn gbé èbò, ọ̀tọ̀ ni kí èbò yé èèyàn, ọ̀tọ̀ tún ni kí èèyàn tún wá mọ̀, kéèyàn tún gbé èbò, èbò èbò yé mi, mo gbé èbò, mo tún gbé èbò èbò. Láti bàtà tí wá wà níjọba yìí, àwọn tọ́ inú mi báyìí ikàn mọ́ ń lọ mọ́ra wọn bí kìkì nǹkan mọ́ spoke mọ́ spoke nìkan lè mọ̀ pé mo ka ìwé yìí. Tí a tẹ̀ fi tèbó ilẹ̀ yàpá tèbó tí kúrò láti fẹ́ ṣe ìjọba yìí tí yóò yọ owó sórí the yesterday ìjọba àwọn ìtànà wọn rówó. So wàrà wa now present bá sì rí owó ni mo ṣe torí rẹ̀ pé kókó tí mo pè wá nulẹ̀ gangan nu.
Patient, ṣé orí tó bá jẹ́ pé títí ká pa owó wọlé ni, ìwọ fọkànbalẹ̀, èmi máa lọ ṣe mathematics mi mọ́júmọ́ ọ̀la, màá dẹ̀ gbé ọpọlọ tó le, màá gbé ọpọlọ wọlé, then owó dẹ̀ máa wọlé fún wa. Ìwọ fọkànbalẹ̀, ṣùgbọ́n first of all.
Kò dá lò.
Go download kọ, go download ni.
Ń bọ̀ sí i.
Ṣé orí àwọn nǹkan tá à ń kọ́kọ́ máa ń ṣe ni pé a ní jẹ́ kí Sanni kó ṣe driver mọ́.
Èmi ló ṣe fún ọ, kí ló dé?
Ara àwọn mathematics tí mo sọ fún ẹ pé mo fẹ́ lọ ṣe nìyẹn. Sórí tí a bá gbé Sanni kúrò mbẹ́, tí mo bá gbé another driver wọlé, òun máa máa lọ sí airport. Tó bá ti wá dé airport, àwọn mọ́tò ọ̀gá yẹn tẹ́mi fẹ́ máa máa lò yẹn, ó máa máa fi ṣiṣẹ́ ní airport. At least nìdí ó máa máa mú ₦10,000 wọlé fún wa.
Ah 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 ah, mo gbà kẹrẹsàn tó lò ń bẹ̀rù. Mo ti mọ sísàn tó pera rẹ̀ gangan ni ọ́. Ah, wọ́n tún wá bá ń sùn ní ìṣọ́sọ́ àwọn ọmọ sì kan mọ́jú ọgbà àgẹ̀rẹ́sì oríṣiríṣi fọ́.
Wow! Wow! Aggression again. Why aggression in this one again? Why aggression again? Ah, patient. This your big, big, big grammar where you don't speak. You don't turn everything to gun. You can't display my brain. O ti fẹ́ fi ìbọn, o fẹ́ fi ìbọn ìbọn, o fẹ́ fi dà mí ní orí ru. Ìbọn ẹ̀ ó dàbí òjò tó ń fọ̀ tó fọ̀n dà láti òkè sílẹ̀ lẹ́ni. Òyìnbó ẹ̀ ti di bí ó kàn ń jábọ́ lé mi lórí, bó ṣe wá ń jábọ́ lé mi lórí yẹn, orí mi wá ń lọ báyìí, orí mi ń lọ báyìí. As in, you want to kill me with this your big, big grammar. I swear. Mba.
Mélòó mo tí wàá sọ lọ mú fún ọ ni ó gbé èbò wìrìwìrì ọgbọ.
See, patient, má sọ òyìnbó mọ́ ní òní tí ó fi máa dọ̀la. Tó bá ti di ọ̀la, then let's continue. Please sleep.
Ó dà, let's be waiting.
Waiting again.
Ká mọ̀ lọ.
Patient, tó bá rí orí mi, ó rí i pé ó ń lọ báyìí, ó ń lọ báyìí, ó ń lọ báyìí. Ṣé o rí àwọn òyìnbó òyìnbó tó ń sọ yìí, ó ti ń dà mí lórí rú. Patient, máa gba tíṣà fún ẹ tó máa máa kọ́ ẹ ní òyìnbó tó bá jẹ́ pé nǹkan tó fẹ́ nìyẹn, because you are just pissing me off.
Let's
No, it's okay. Don't worry.
Ẹ yà sà.
Ṣọ́mi.
Sà.
Mo fẹ́ jẹ́ kí o mọ kíní kan nínú ilé yìí nísìnyí ni pé
Ok.
ní báyìí mi ò fẹ́ jẹ́ kí ẹ wà mí mọ́, mo fẹ́ jẹ́ kí another driver kó máa wà mí. Rédè tí mo fi pè yín nìyẹn tí mo ní kí n sọ fún yín.
Ẹ kò sí tó burú nù ẹ, eléyìí ò dí owó oṣù tí a lọ. Tí dírẹ́bà bá ti dé, ẹ̀jẹ̀ ń gbọ́ kí n fún kọ́kọ́rọ́ kó lè máa wà yìí.
Driver tún máa wà mọ̀ mi ti wà ń bì náà. Ṣáìdì mi, Ṣáìdì tó máa wà mí, òun ló dúró síbí.
Dírẹ́bà dà? Mo lọ wá.
Ṣé o kọjú sápò ní àbí o kọjú sí abẹ́ bàtà ni? Ṣé o ti wá sọ ojú di ẹsẹ̀ o ti fi rìn ni? Ṣé ìwọ ò rí pé Ṣáìdì lélẹ́yìn ni? Ìwọ gbàdúrà kí Ọlọ́run sọ̀wọ́ di mọ́tò. Tí Ọlọ́run bá sọ ìwọ di mọ́tò, kó wá wọ bóyá Ṣáìdì kò ní ìwà wọ.
Ẹ yà sà. Àwọn náà gbọ́dọ̀ pé rẹ̀ dírẹ́bà eléyìí tí ò ti jà lẹ́nu ọmú níjọ́ ló fi kọ́ máa rìn lẹ́ níbo ló gbé kọ́ máa rìn rẹ̀ sí, kọ́ máa rìn tí o fi ń kọ́ fi kọ́ rìn, níbo ló gbé sí?
What is your problem? Why are you challenging my authority sef gan? I said that is what I want and you are challenging my authority. Mo sọ pé Ṣáìdì ló máa wà wá. What kind of problem gan, Mr. Sonny?
Ọ̀gá ẹ̀ mọ̀jẹ̀lẹ̀ ọwọ́ àyìn ilé tó dàbí dàda yìí, Ẹ wo gbogbo bọ́dí tó kó sípò méjì ayá bí ọ̀gá panápaná.
It is my regime. Àsìkò tèmi ni mo sọ pé nǹkan tí mo fẹ́ nìyẹn. Ìwọ ń challenge authority mi. What is your problem? Hey, give him the key, jọ, let him drive the car. What is your problem sef gan?
Ẹ dada, ẹ gbà tó ń tẹ̀túlà.
It's not that that's Saheed.
Ẹ gbà Saheed.
Ó ṣerun bẹ́ẹ̀ ni, ó kàn ṣerun bẹ́ẹ̀ ni.
Ọ̀dà ọ̀dà.
Eléyìí akọ ló fi ṣe.
Ẹ ra sa.
Saheed, ẹ yá dábìrà.
Ọ̀gá ẹ̀ mọ́ ba mọ́tò jẹ́.
Mọ́tò eléyìí ò lè bàjẹ́. Ṣé ìwọ mọ́rọ́ àwọn èèyàn tó máa ń ní irú mọ́tò báyìí ni?
Kí ni orí síìtì tó máa yọ tí máa fi ṣe pílò? Sọ ẹ o ní pílò tó máa jókòó tí ọba fẹ́ wa mọ́tò gẹ́gẹ́.
Kọ̀ọ̀kan ẹ́, kọ̀ọ̀kan ẹ́, it's none of your business, kọ̀ọ̀kan ẹ́.
Ọ̀dà, èmi ti gbọ́ ti yí o.
Saheed. Saheed.
Ọmọ tó máa wo díẹ̀ TV, ọmọ wo sátáláìtì o.
Fi sílẹ̀.
Ọba ẹ̀kọ́ lùgànà ọlọ́run àlùmọ́.
Wàá ṣeré ọmọ mi. Ẹ̀yà múdi sẹ́yìn, múdi sẹ́yìn, múdi sẹ́yìn. Kúrò níwájú mọ́tò, kúrò níwájú mọ́tò, kó tó máa ṣe bàlàbàlà bí ẹnìkan tí wọ́n rọ̀ lóye tá a fẹ́ dárúkọ ẹ̀ níbí o.
Ẹsẹ̀ lẹ́yìn àwọn mọ́tò yìí. Ẹni àwọn mọ́tò yìí.
Wàá bá ẹ jàre Saheed. Má kàn mí jà kó tó máa ṣe bàlàbàlà. Saheed ẹ yá padà sẹ́yìn.
Nǹkan bẹ́ẹ̀ lu yín o, ẹ bá ilé ìmú kan wá sí lu yín ni o, ẹ bẹ́ẹ̀ lè mú nǹkan kan wá ní fi wá mọ́tò ni o. Ah! Ee ee ah! Ọ̀dà. Ee. Sáàdì dábà, Sáàdì dábà, ẹ pa náà, ẹ pa náà, ẹ sọ. Ah, mo rí bẹ́ẹ̀, mo rí bẹ́ẹ̀.
Ó máa dáa fún ẹ, Saheed.
Mo rí bẹ́ẹ̀, mo rí bẹ́ẹ̀. Ẹ ra, ẹ má bọ̀, ẹ má bọ̀. Ẹ wò ó, ṣe fẹ́ gbòòtọ́ ọ̀gá bẹ́lẹ̀ ṣe wà yìí tòótọ́, èmi ò sọ pé kí n ṣe dírẹ́bà o, àmọ́ mo mọ̀ pé bó ṣe wà kò lè ní láńsẹ̀sì bí àwọn òtí ọ̀fẹ́ lè láńsẹ̀sì ò tí ì sí. Wọ́n fún wọn láńsẹ̀sì.
Èmi ní driving license o.
Ìwọ ní driving license?
Mo ní driving license.
Níbo lọ́wọ́ wa mo jáde kárí.
Kò sí nǹkan tó kàn bẹ́ẹ̀, Mr. Sanni. Ẹni tí mo fẹ́ kó máa wà mí nínú rẹ̀ jíìmù ti tèmi nìyẹn, nítorí pé ọ̀dọ̀ ẹ̀ lèmi fẹ́ fi ẹ̀mí tèmi sú, ọ̀dọ̀ ẹ̀ ni èmi fẹ́ kọ́ ẹ̀mí tèmi lọ́wọ́. Nǹkan tí mo fẹ́ nìyẹn. Adé nǹkan tí mo bá ti fóun náà nìwọ náà má bá mi fẹ́. Tó o bá ti fẹ́, kò sí nǹkan tó kàn bẹ́ẹ̀. Kí ni problem gan-an?
Ọ̀gá jọ̀nù.
Mr. Sanni.
Ọ̀gá jọ̀nù.
Mr. Sanni.
Ọ̀gá jọ̀nù.
Mr. Sanni.
Ẹ má kẹ́mi yín lékun lọ́wọ́ o. Tó bá yẹ pé tó ẹgbẹ́ àṣà ìlú ẹgbẹ́ kẹ́mi lọ tó sì kè ná àlùmọ́tò kìdá ń kó wá.
Ọ̀fọ̀ ọ̀nù báìbìlì mi tẹ̀lé.
Pé kí ni o?
Bíbélì sọ pé mi kì yóò kú ikú kankan bí kò ṣe yín yìí.
Ọ̀dà.
Ọ̀rọ̀ ọ̀nù báìbìlì mi ò tẹ̀lé.
Ìsọ̀rọ̀ ẹ tẹ̀lé báìbù gbà náà.
Ó dẹ̀ bọ̀ máa lọ.
Èmi náà tẹ̀lé tọ́lọ́hún ọ̀dà. Ìsọ̀rọ̀ ẹ máa wà wọ́n o. Sọ́gbọ́. Tẹ̀tùlà.
Kò sí nǹkan tó kàn ẹ́.
Ẹ̀mí yín dọwọ́ Ọlọ́run.
Kò bá tẹ tùlà, kò bá tẹ àyàlá, nǹkan tó bá wù kó tẹ́lá.
Tẹ̀tùlà. Tùlà.
Saheed, Ọlọ́run ní dojú tì ẹ́ o. Mo ti aláìkọ́wọ́ tó gbé wọlé yẹn. Sórí nǹkan tá a máa ṣe máa ṣe nísìnyí pé káhàyà la máa fọwọ́ mọ́tò yìí ṣe. Ọwọ́ tá a máa lọ nìyẹn. Alọ́ máa fẹ́ rẹ́ǹtà máa gbé lọ sí airport. Káhàyà ni owó gidi ni kó máa wọlé, má jẹ́ kí wọ́n gbọ́kọ̀ lọ́wọ́ ò ní jẹ gbèsè sóhun kó lọ́nlẹ̀ ò tó nǹkan kan lẹ̀ o. Má jẹ́ kí wọ́n gbọ́kọ̀ lọ́wọ́ ẹ o.
Mr. Gbéjẹ́, Mr. Gbéjẹ́, ṣe fẹ́ bayé mi jẹ́ ni? Ṣe fẹ́ bayé mi jẹ́ ni láti jẹta? Láti jẹta débi bẹ́ẹ̀ látàárọ̀ sí àárín kankan ṣe. Ṣé mi ò sanwó fún yín ni? Mo fún yín 100K kẹ́ fún location manager kó bá wa wálé. Àárí lé lò náà.
Ẹ wá o, irọ́ lèmi ò fẹ́ o. 100,000 báwo ló jẹ́? Èló ló fún mi? Kò ní 30,000 mo gbà lọ́wọ́ ẹ̀ ni.
Gbéjẹ́, so ₦100,000 lọ́kọ́ fún ẹ tó wá kó ₦30,000 fún location manager.
Wa ṣé o ya wèrè? Wọ́n ṣépè fún ẹni kí ni tó dá sí department tó ní department. Tí ẹ kọ́ ní kò face camera kò yá sẹ́ kò get out kò mẹ́rin kí ló kẹ́ pẹ̀lú àmòfihàn lówó kò àmì ìfihàn kan lówó.
Ẹ wá dákẹ́, dákẹ́, dákẹ́. Gbéjẹ́, 100,000 ló gbà fún owó location, ó wá lọ fún location manager ní 30,000, àbí ó lọ fún 30,000? Àdé ń yíwọ́ òun ó bí ẹ̀rọ ọlọ́gì. Kí ni problem ẹ? Tíṣẹ́ bá pè wá ṣe, tí ó bá dé pè ẹ wàá fi sílẹ̀. Adébíbá ń sin àrí àlè ṣiṣẹ́. Kí ni gbogbo nonsense yẹn? Gbogbo ilẹ̀ rẹ̀ fẹ́ ṣe nǹkan tó dáa o, ẹ fẹ́ ṣe nǹkan tó dáa, àbí bẹ́ẹ̀ kọ́? Kò sí problem.
Ẹ bọ̀dá bè, ẹ jẹ́ má bínú, mo ti ń pè wọ́n, nọ́mbà wọn ti true ni, tó bá yẹ true ní sàn máa wọlé.
Ọ̀gbẹ́ni pé nọ́mbà wọn jọ ó pí ẹ̀kọ́ ló gbaṣẹ́ ni. Mr. Tunde, Mr. Tunde, please, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ṣẹ́rí kí ni yóò kí n ṣe fault mi.
Please, I don't have time for this rubbish. Ṣé ìgbé kò yẹ kí n sin bí rárá? Torí tí ló jẹ́ kí n wá síbí báyìí, and now you are telling me rubbish. Now, let me tell you, I only give you 30 minutes. 30 minutes. Tí ò bá ṣẹlẹ̀ before that time, tí mi ò bá kúrò bí, ẹ má pè mí Túndé mọ́. No, Ẹ má pe bàbá mi ní Bákàrè mọ́. Rubbish.
Sórí nǹkan tó kọ́ sí. Sórí nǹkan tó kọ́ sí. Mr. Bash.
Hey, don't near me. Don't near me. Ẹ má súnmọ́ mi, mo sọ fún yín, ẹ má súnmọ́ mi o. Ẹ kí ló fà gbọ́dọ̀ fàṣù mẹ́? Occasion to production tí mo ṣiṣẹ́ fún gan 2 million rẹ fún mi. Ẹ wá fún mi 1.8 express mi. Kúnlé, start this car. Start this car.
Mr. Bash.
And again, ẹ má pe nọ́mbà mi, mo sọ fún yín yẹn.
Mr. Bash.
Yes. Start this car.
Ẹ dúró jọ. Mr. Bash. Mr. Bash. Ah, Mr. Tunde. Mr. Tunde, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
What is the meaning of this?
Ẹ jọ̀ọ́.
Leave my car.
Nítorí Ọlọ́run, A máa sort Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, máa sort everything sí.
I don't have time for all this. I'm waiting.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
Problem.
Hello.
Sir.
Hello, Nigeria. Ẹ dákun, ta lẹ béèrè?
Ẹ jọ̀ọ́ sir. A ní problem kékeré kan gbà yẹn sir.
Ẹ ìgbà tí wọ́n ní problem, ṣé wọ́n ní bíbá yìí ní problem yìí wà ní? Ṣé bíbá jẹ́ lè fa àbí bíbá jẹ́ lè lẹ́bọ̀ wọ́n tọ́jú wo fa? Why are you park this civilian car here?
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, a fẹ́ yaṣẹ́ níbí báyìí ni.
Ẹ fẹ́
A fẹ́ yaṣẹ́ location wa níbí báyìí, a fẹ́ yaṣẹ́ níbí.
Location kí ló ń jẹ́ bẹ́ẹ̀?
Àwa tí a máa ń ṣe fíìmù ni sir.
Bùrẹ́mọ̀.
Ah.
Bùrẹ́mọ̀.
Olúwa mi.
Ó tẹ̀ ti dáa. Táwọn aráalé yín lọ kó wáyé.
Irọ́, àwọn aráàlú yín ni wọ́n láwọn fẹ́ ya Ransinu àti ẹ̀yìn Fúnkẹ́ Akíndélé, àwọn ni wọ́n kóra wọn jọ síbi.
You left our space. Wọ́n wá dúró bí.
I'm sorry, ma.
Yes. Báwo lè jẹ́?
Ẹ ṣe máa ń
Kí ni ká ṣe fún yín?
Bẹ́ẹ̀ ṣe ń wò mí yìí, film producer ni mi. Mo ti ṣe fíìmù tó márùn.
Èyà.
Láti jẹta láti bẹ̀rẹ̀ sí ṣiṣẹ́ tá a rí kankan ṣe. Ẹni bó ti fẹ́ ba ayé mi jẹ́ báyìí.
Ah, fíìmù àlẹ́ ti produce bẹ́ẹ̀ ti báyìí. Ah, lẹ́wọ̀n slippers kiri yìí. Ah, mákẹ́tà wo ló ta? Ẹ̀yin ọmọ àwọn mákẹ́tà gidi ní ẹ̀ má dé káàsì ni. Ẹ̀yin náà mọ̀ lọ sáwọn mákẹ́tà kéèké kan tán yáwó alájọ fi ya fíìmù ẹ̀ mọ̀ ní.
Ọ̀nkú, kí lárábìnrin náà wá ṣe fún yẹn túlẹ̀?
Ẹ ṣe máa ṣe rí kinní yìí, kò ṣe fọ́ọ̀tà wa náà, a ṣẹ̀ṣẹ̀ máa ṣe é, ó kàn yí wọlé nìyẹn. Onílé tí a fẹ́ lò ní òsínlé, a lè títà láti pè wọ́n, àgbọn wọn ọ̀dẹ. Ẹjọ́, ẹjọ́ nítorí Ọlọ́run, ẹ̀yin náà ní alternative wa. Ẹjọ́ nítorí Ọlọ́run, ilé iṣẹ́ bá ṣe dé ibà láti rí pé ilé yìí wà òkè ju ilé ta fẹ́ lò yìí gan lọ.
Actually, this is my environmental premises and kì í ṣe pé ilé jẹ́ problem, ṣùgbọ́n yóò wá wọn tí wàá fẹ́ ná yín lówó náà ni mò ń rò.
Ẹ wo, ẹ kò sí wàhálà, ẹ jẹ́ ká lọ sọ ẹ jọ̀ọ́. Ẹ tẹ̀lé wọn.
Dúró yájọ́ sí òde.
Ẹ Mr. Tunde, Mr. Tunde.
Bí ẹ̀kọ́ káàdì mi ni.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, Mr. Tunde, àti olùwọ́ fẹ́ fún wa ní ìwà.
Àwọn location wèrè tẹ́ ń ṣe kiri. Látàrí sọ pé kí n máa bọ̀ ń bí báyìí, mo jó sí báyìí sìn. Ẹ lọ ń bẹ àwọn star, èmi ẹ̀ lè bẹ̀ mí àbí tó pé mo ẹ̀ṣẹ̀ ń wórúkọ àbí.
Bẹ́ẹ̀ náà ni burúkú ẹ̀ sọ̀rọ̀ jọ àwọn ẹni tí mò ń package, tí mò ń help, wọ́n lọ tún wá ń sọ̀rọ̀ àti ẹ̀gbọ́n ti wèrè kúkúrú tó lọ tá à ń bẹ̀ wọ́n lọ tún fẹ́ wá ṣé bí àwọn wèrè tó ń pè é sórí bẹ́ẹ̀ nìkan tó fún yín rò ní ọ̀gbẹ́ni máa wojú o. My director, sir. My director. Ẹ jọ̀ọ́ wọ́n ti.
What are you talking about? Why are you playing with my intelligence? What is your problem? Ṣé o rò pé mi ò já rárá ni? Mo já mi ọkọ̀ sọ̀rọ̀ ni, mo já mi ọkọ̀ sọ̀rọ̀ ni. Àwọn tó wá wá bí last time, 200,000 ni mo gbà lọ́wọ́ wọn. Mo wá ní pé kí ẹ̀yin lọ mú ₦50,000 wá. Ẹ tó wá ń ṣe rádaràda. Ẹ máa lọ fi 30,000 kún. Tẹ́ bá fi 30,000 kún, ó máa jẹ́ 80,000. Tó bá ti jẹ́ 80,000, ẹ máa bọ̀ máa gbà lọ́wọ́ yín. Kí ló dé tẹ̀ ń ṣe báyìí? Kí ló dé tẹ̀ ń ṣe báyìí gan-an? Sí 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 sí, má jẹ́ kí n bínú, má jẹ́ kí n bínú o. Ṣé bí wọ́n sọ pé ẹ̀yin méjì, ẹ̀yin méjì péré lẹ fẹ́ wá ṣiṣẹ́, ẹ wá rí bí nìsín, ẹ wá kó gbogbo Nàìjíríà wá lólé, gbogbo yín wá wà nínú bí ẹ wá ń ṣiṣẹ́. Ṣé no, do you think I'm a fool? Ṣé o rò pé fool ni èmi ni? Wo, tí ẹ bá ti lè fi 30,000 kún, ₦30,000, ẹ kó gbogbo àwọn ènìyàn.
Ẹ dákun, kí ni ọmọkùnrin tí Vincent lọ gbé wáyé, kí ni tó ń dánwò yìí?
I wonder, kò yé
Sí bí oló ẹ èkó lọ́rọ̀ gbọ́n nǹkan ṣe kiri tó òun ló ní ihò tó wà nínú ní. So don't let me speak what is not in Yorùbá proverb. What is your problem? If you can't give me that money, ẹ máa lọ. Èmi ni mo nínú ilé, mo dẹ̀ lágbára nínú ilé.
Ọ̀gá, ṣẹ́rí kò sí ibi tẹ́ ti wá sí ti ẹ̀ lọ ṣẹ́ngẹ̀tì. Ẹ máa ní láti pity woman tó ní production yẹn. Ẹ̀yin náà ṣáà rí woman ẹ̀ bó ṣe ń ṣe. A ti sanwó location yìí síbi kan tẹ́lẹ̀, wọn ò jẹ́ ká rí bẹ̀ yẹn lò. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ṣẹ́rí tẹ́ bá ti lé wa kó ìgbà ẹ ti bà continuity jẹ́ nìyẹn. A lè ríṣẹ́ yà mọ́, iṣẹ́ ibẹ̀ ti bàjẹ́ nìyẹn. Ṣẹ́rí àwọn artist tẹ́ ń wò lórí set yẹn, gbogbo pátá ló ń kọjú, wọ́n ṣe níbi tó ń lọ. Iye tá a bá fún ẹ jọ̀ọ́, ẹ bá wa gbà.
Mi ò lè gbà, mi ò lè gbà tí kò bá pé iye tí ó yẹ kẹ́ ẹ sọ fún mi. See me, I like money o. Me, I like money. Owó, owó ni gbogbo nǹkan láyé. Kí lè léyìí tó rù yìí? Èló ló wà ń bẹ̀?
Ẹ jọ̀ọ́, ó pé, ẹ jọ̀ọ́.
Ṣáà lè máa lọ báyìí.
Wait, iṣẹ́ wo lẹ fẹ́ lọ máa ṣe? Ṣé mo bínú sọ̀rọ̀ lẹ́ǹkan yẹn? Nítorí Ọlọ́run, ẹ má bínú.
Ṣé ká máa lọ iṣẹ́?
Ẹ lọ ṣiṣẹ́. Ẹ lọ ṣiṣẹ́. Èmi máa like business tí wọ́n introduce sí mi yìí o. Oh! Àjọ máa bárí àyà wa jẹ́ tán nínú ilé yìí.
I'm Mustafa, I'm taking my music to London country. Ẹ pàrìpà, mo ti take music me to German country. Òyìnbó country dẹ́wọ́ gbàdo.
Ẹ dákun dúró. Kí ló ń dùn lóyún méjèèjì?
Fuji music beautiful. Ẹ jẹ́ ká jọ gbọ́. Na na na. Na na na.
Wàsíà.
Na na na.
Paso.
Ṣé orin ló kàn yín kù?
Ìnẹ́ Fuji music beautiful. Ẹ jẹ́ ká jọ gbọ́.
Tá a fi dé bí ẹ pẹ́ ẹ̀rí jò náà bí tá a múra tá a lọ fọ́nẹ́rà ẹ jókòó bí ẹsẹ̀ bí pẹ́ mọ̀.
See, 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 don't start òyìnbó now. Mr. Sonny, Mr. Sonny, Mr. Sonny, ṣé mo pé ìwọ ló ń dá dákúrà sílẹ̀ nínú ilé? Ṣé mo pé mi, I've been looking for you guys since morning. Bí o mọ ibi tẹ́ wá, ṣé ibi tẹ́ yín wá ń jókòó sílẹ̀ ní tẹ́mi fẹ́ jáde? Tọ́lá yẹn kó gbé mi jáde tí mo ti wá yín pé kí wọ́n wá gbé mi jáde. Ẹ wá ń jókòó síbi ẹ̀ ń tẹ̀mí tẹ̀ ẹ̀ dẹ́ mi lóhùn.
Ẹ jọ ṣe fẹ́ fi gí yọ ọ́ lójú dán.
Ojú ọjọ́ wọn lójú lọ́dọ̀ tiẹ̀.
Ẹ̀yà.
Yọ yọnu ńgbà dé ìsojú ẹran.
Ìjà.
Ìgbé mi ó sì gbé tèmi sáyé bó ni mo ṣe ń dọ́jẹ̀ tí mo dọ́jẹ̀.
Ẹ yàn kú jọ́nù. Ẹ sọ kìkì bọ sanni lójú ni tó ṣe gòbí mi rọ ọkọ sọ kìkì bọ lójú ni tó kó sẹ́ni sára sọ.
Ṣé ẹ mọ̀ sọ fọ Yorùbá bọ̀ wọ́n igi ṣoṣo má goni ọ̀nà ojú.
Àti fárawé lèèyàn máa ti
Lójú ọmọ dọ́jú rẹ̀.
Kò yé Gbogbo sẹ́yìn tẹ́ ń wú à ń kọ́ fún ni.
From far away.
Ebe ẹ ti gba sáyẹ́sì tẹ̀túlà tẹ́ ẹni wà máa wá mọ́tò kí máa gbé yín ọkọ̀ máa gbé yín bọ̀. Njọ́ ti ń gbé yín lọ ti ń gbé yín ọ̀gá àrífájà ìrìn gan. Ike ń gbé mọ́tò ìfọkọjá ń gbé bọ̀ náà ni.
Mọ́tò kan wọlé ń jáde.
Ẹ parí parí gbogbo ẹ bẹ́ẹ̀ ṣe ń wo àwa yìí àti dasẹ́lẹ̀ o.
Àti strike o.
Àti dasẹ́lẹ̀.
Àti subsidize.
Àwọn tó wà lónú lẹ́jọ́ ní àwọn fíìmù foreign investor tí ń wá tí ẹ gba owó lórí wọn ẹ bẹ́ẹ̀ lẹ́yìn subsidy inú rẹ̀ àwọn ò lè rí nǹkan kan ru ẹnu nítorí bá sì lè mú yín dẹ́ fi subsidy lórí rẹ̀ àwa náà dasẹ́lẹ̀ nù strike ni.
Àdásẹ́lẹ̀ o.
Fákátí.
Ti ń dùn ọ́nù.
I see. Mo ṣẹ̀ṣẹ̀ understand the colour problem tó ń bẹ̀yìn guys yìí fúnra ni. So ẹ̀yin wọ́n plan kú mẹ́mi lórí nítorí pé owó tí èmi gbà lọ́wọ́ ẹnìkan ló jẹ́ kẹ́yìn máa ń ṣe bẹ́ẹ̀ ṣe ń ṣe yẹn. Ṣé ẹ̀yin ò mọ̀ yín pé subsidy tí èmi yọ ní orí owó fíìmù yẹn, ṣé ẹ̀yin ò mọ̀ pé ó ní nǹkan tá a fẹ́ fi túnṣe nínú ilé yìí ni?
Ìyá ẹ̀rọ lọ́wọ́ ara mi dẹ́ bù máa ṣe.
Sẹ́yìn gbọ́ developer. Wọ́n náà fẹ́ sí foundation padà.
Àwọn Arab contractor.
Ọlọ́run ṣàánú wọn gbà náà.
Ṣé ẹ̀yin ò mọ̀ pé àwa fẹ́ fi renovate àwọn nǹkan kan nínú ilé yìí ni? Ẹ mọ̀ nǹkan tó ń pè ní authority ni.
NTA ni.
Ẹ nà.
Nigeria Development Authority náà authority náà gbọ́dọ̀ lọ́tì NTA authority o.
Lẹ́gbẹ̀ẹ́ AIT.
Look at this man, you are playing with fire. You are playing with fire. Ẹ mọ̀ nǹkan tó ń pè ní authority, ṣé mo pé kò sẹ́ni wọn kì í challenge authority ni? Àsìkò tí èmi àti ìyàwó mi tá a wà ní power yìí, kò sí nǹkan kan ju kí ẹ gbà fún wa lọ kádà àná kádà máa ṣèjọba tí wọn bá ṣe fẹ́. Right now, stand up on your feet now. Kó o dẹ̀ bọ́ sí ìdí mọ́tò yẹn kó gbé mi àti àwọn mi kó gbé wa jáde.
Ṣe gbọ́ àwọn mọ́tò wà nù yín wọ́n ní ẹ wá wà wọn lọ́rùn o.
Ẹ wò èmi ṣe wíìlì mi o.
Ẹ dákun tá a lè fi ọ̀pá nù yín.
Ebi pa
Èmi fẹ́ dé kìsìn.
Mr. Sonny, Mr. Sonny, sórí ìwọ ló fẹ́ da ìjọba yìí rú. Ìwọ gbogbo ní èṣù tó wà láàrin gbogbo wa, ìwọ ló fẹ́ dojú gbogbo Ọlọ́run dẹ̀ ní fẹ́ jẹ.
Èṣù náà.
Bí ti dìjà rẹ o, kálukú ti ṣèjọba bí ti dìjà rẹ o.
Yes, if you are not careful, and you.
Ẹ máa gbà mí ẹ dákun sẹ́gbọ̀dọ̀ àjọ ọ̀nà òkìkí níbọ̀ mi lójú.
Sórí orí títẹ tí mo wọ tó dàbí kúlọ̀mbù ẹ̀kọ́ yẹn, orí ẹ̀ tó dàbí kúlọ̀mbù ẹ̀kọ́ yẹn, ṣé mo pé ìwọ gbogbo ló ní wàhálà? Ṣé mo pé ìwọ ni ìwọ, you this stupid gate man, ìwọ ni.
Èmi ni stupid gate man.
You this stupid gate man, ìwọ ni.
Ẹ dákun ní sọ̀rọ̀ tẹ sàkẹ́tẹ̀ bí akẹ́tẹ̀ àwọn Fúlàní kẹ wá bí lọ sàkẹ́tẹ̀.
You are a fool.
Àwọn family.
Bingo now, bingo now. See, these people nearly kill us.
Ìyá ti jẹ wá. Ìyá ti jẹ wá.
Ká ní pé bí wọ́n ṣe tẹ Mr. Sọlá yẹn, tí òun bá gba ojú ẹ̀, tí àwọn méjì yẹn bá bò mí, ṣùgbọ́n pé ó ti máa nà wá ṣe léṣe sínú lẹ́yìn.
Ìwọ wà mọ̀ ọ̀gbọ̀n, wọ́n mọ̀ ọ̀gbọ̀n kò rí báyìí. Gbogbo àwọn ìjọba tó ti lọ, wọ́n mọ̀ ọmọ ní o, wọ́n mọ̀ ọmọ ní o.
Àbí bóyá kàdé rọra fún wọn sì lè kí mi máa bá tèmi lọ́nà tèmi.
Kò síbi tó ń lọ o, kò síbi tó ń lọ. Ọ wọ ní ilé ní ìsìn, ọ wọ ohun tó kí ó tún lọ sọ tó bá sọ fún ọ ni. Ìjọba tí a lélẹ̀, wọ́n kálukú ṣe tiẹ̀, àwa làwa ń pò. Give it to them.
Eh?
Preach it to them.
This English sef, don't worry, don't worry, let us go.
Oh, thank you very much for your support towards the success of my regime. Ṣé ẹ mọ̀ yí pé ní àsìkò tèmi, gbogbo àwọn nǹkan tí a náwó lé lórí ó pọ̀, especially lórí ọ̀rọ̀ inú ilé yìí, owó tí mo ná lé lórí ₦30,000.
Báyìí ra rẹ̀ lógó ló ń tó.
Kí ni kùn? Kí ni kùn? Then secondly, ṣé sọ yìí Yorùbá ń sọ yìí pé okùnrin nìyẹn tí ń fi ń gbé torí pé ẹni tí kò bá jẹun tó máa ń ṣan kóbókóbó, kò ní sọ̀rọ̀, kó ní máa kó street. Àdàmọ́ yìí pé oúnjẹ ohun owó tí a ná lórí oúnjẹ ìyẹn náà ń pọ̀. So owó tí mo ná ní orí oúnjẹ ìyẹn jẹ́ ₦50,000.
Kí la jẹ?
Ẹ ń jẹun o.
Can you just imagine these people? Especially this what's your name?
Ẹyọ ọ̀gá mi ọmọ jẹ mọ́.
Àwọn láìka àgbàlagbà wọn àwọn jẹun.
Lastly, gbogbo àwọn owó tí ó wọlé sí àpò tèmi nígbà tí mo fi rule owó nìyẹn, bí mo dẹ̀ ṣe ná òun dẹ̀ nìyẹn. Kí ẹnikẹ́ni kó rẹ̀ má yẹ mí ní ọwọ́ ẹ̀ wò, nítorí pé kò sí owó kankan tó ṣẹ́kù ní àpò ìjọba tèmi. Tó ní báyìí, máa gbé ìjọba sílẹ̀ fún next person tó máa take in place, so èmi máa lè máa lọ ní tèmi.
Ẹ kú oríire o, Ogbó àtọ́ o.
Ọjà yìí. A kú oríire.
Kalẹ̀ ogbó àtọ́.
Mr. Sonny.
A kú oríire. Ìjọba dà.
Mr. Sonny.
Yá. Ẹja ṣe gbọ́. Sẹ́ẹ̀sì ní sùúrù kàṣì àbẹ̀wò ní gbàgbàgbàgbàgbà wèrè sẹ́yìn. Ilé pé. Sani.
Ibrahim. Tafa ló ń wò. Tafa. Wannan Ibrahim. Bukasi.
Ẹ wọ́n ní kọ́.
God go punish you.
Sani.
Tafa. Sir. So what?
Mi.
Tafa. Sir.
Bẹ́ẹ̀mùtù bá. Bẹ́ẹ̀mùtù bá. Bẹ́ẹ̀mùtù. Bẹ́ẹ̀mùtù bá. Bẹ́ẹ̀mùtù. Bẹ́ẹ̀mùtù bá. Bẹ́ẹ̀mùtù bá. Sani bàyé jẹ́. Agáde ẹ̀rọ àbọ̀wọ́làwọ́. Àsáyé rẹ̀ mọ́ dàjà yẹ Sani lọ. Kò ní dá fún yín aláṣọ kákí.
Pẹ̀lú my people. Kò sí nǹkan méjì tí mo ṣe pé ìpàdé pàjáwìrì yìí láti lè sọ àwọn ọ̀rọ̀ tó jẹ́ important ni, torí pé kò sí àyè fún ìrègbè, kò sí àyè fún dáadáa. Ìjọba lọ́kùnrin tiwa, tí èèyàn bá ṣe bálabàlá yóò jẹ lálá tàfà falafala. Ìjẹ́ ẹ̀gbọ́n mi, ìjọba ológun ní tiwa o, ìjọba ológun ní tiwa. Kò lè sí ìrègbè, kò sí àyè ìranù, kò sí àyè fún òṣì. Yes! Láti òní lọ, tí o bá ti síná, ẹnìkan kan nú yín ẹ̀ gbọ́dọ̀ tan jẹnẹrétọ̀. Yes!
Ẹ ṣe àlè tó bẹ́ẹ̀.
Ẹni tó bá dán wò, tó bá lórí ìyá àwọn rábí ó burú tọ̀, tàfà ó fi ìyà jẹ tọ́pọ̀. Lẹ́yìn èyí, ẹ jẹ́ kí oníkálukú yín kó ṣe bí agbẹjẹ́ mọ́wọ́. Ààyè pálapàla kò sínú ilé àpàlà o. Láfikún, kò ní sí àyè fún yín láti máa rí mi ní gbogbo gbà. Ẹnì kankan tó bá fẹ́ rí mi, formation, experience, judiciary, economy, ẹ máa pass across through Tàfà.
Everything in package.
Ẹ tó bá wà ní ministry of gate, kó rí Tàfà. The ministry of kitchen, kó rí Tàfà. Bí ó ti ló máa jẹ́ nìyẹn. Ẹ tó bá wá ṣe fàlàfàlà nínú yín, Tàfà ó ta lọ́wọ́ o. Nídìí èyí, kí kálukú fi ọwọ́ ọmọ rẹ̀ bo abẹ́ aṣọ. Bí bẹ́ẹ̀ kọ́, Tàfà àwọn ti pa wá.
Yes, sir. We are still in power.
Ẹ̀rù á sì bà yín gan fara yín. Ẹ sì dá nǹkan kan mọ̀. Ṣé ayé yìí báyìí, a jọ máa jẹ́ gbádùn ni.
Sọ́sà. Bàbá sá mọ̀ ń bọ̀ dákun. Mọ̀ wà láàrin ayé àti ọ̀run báyìí. Kọ́lọ́ jẹ́ gúnlẹ̀ ayọ̀.
Èmi ń tèmi kò pọ̀ jù, kò kéré jù ni. Ṣùgbọ́n níbi tí mo pọ̀ sí o.
Ń bọ̀ pọ̀ sí.
Ṣùgbọ́n ẹ gbàgbé yẹn.
Ń bọ̀ pọ̀ sí.
Bàbá dórí bẹ́ẹ̀dì báyìí. Ẹ ní dúró. Àbí.
Ọmọ ẹ pa mi. Lọ́ọ̀ tàbá. Síyàm síyàm. Eléyìí ní ìrìnjọ́ gbọ́dọ̀ jẹ̀bú kọjá. Wọ́n lè sí ìsìn ẹ̀mẹ́.
Yóò wá.
Ẹ wò, ẹ jẹ nǹkan. Ẹ̀yin náà má díẹ̀ jẹ, má díẹ̀ jẹ. Ẹ mú nǹkan jẹ, ẹ mú nǹkan jẹ. Ẹ gbádùn ayé yín. Èmi tí mo sì láti yín.
Sọ́sà.
Bàbá.
Ṣàṣà.
Àbí tí ń bàbá.
You are still power.
Ọbẹ̀ ta.
You are still power, see control.
Ẹ mú nǹkan, ẹ mú nǹkan, ẹ̀yin ọmọ ẹgbẹ́. Ẹ bẹ̀ nǹkan ẹnu, ẹ dà nǹkan ló wá. Sìgá mọ̀ náà.
You say wetin?
Sìgá.
Oga, that's why I like you. Thank you, sir.
Ẹ má díẹ̀ jẹ, má díẹ̀ jẹ. Ǹjẹ́ díẹ̀.
Are you taking chicken?
Chicken. Chicken. Ajá yìí pẹ́. Ẹ̀yọ́ mọ̀ yìí. Ìgbádùn ayé. Ìgbádùn ayé. Gbogbo àtọ́ bá wù lẹ́bi dá. Ẹ wá. Bàbá.
Sir.
Mú kan.
I should take one.
Mú tó bá wọ̀ nù wa.
Ah! Oga, that's why I like you. Sorry. Thunder. Oga, I don see one already. Anna, let's go.
Bàbá.
Sir.
Bàbá ò bá sà. Ah! Gbogbo jẹ́ dání.
Oga, bàbá.
Ó eléyìí ni.
Oga, this one na yaro. Yaro lele, oga.
Ṣe sẹ́ ń gbọ́ wòlíì. Ṣé èmi ní kí n jẹ yàrá? Sìgá ló nà tọ́. Yàrá lọ́ba.
Yaro, sit down here.
Ibi tó pọ̀ sínú ibi jókòó sí. Jókòó jókòó.
Sit down for me though.
Ẹ dákọ̀ jẹ́ sàn.
Wow, oga, why you ala?
Wèrè ọ̀fẹ́ àbọ̀dì.
Wallahi tallahi.
Kàkà.
Oga.
Ankali ankali. You see? Na heaven you dey or heaven?
Oga.
Hmm?
No be yaro.
Uh-huh.
Ah, this is thick.
Ah!
It's baba. Oga, sure, sir. My gun dey backyard.
Fi gọ́n lẹ́ẹ̀kọ́ sẹ́jọ́ gbàjọba ah ń lọ sọ yìí. Ayé nù yẹ jù ayọ̀.
You mean it?
Fire! Blow! Ẹ lẹ́yìn èèyàn mi. Tayọ̀ tayọ̀ ni mo fi sọ fún yín pé owó oṣù yín ti dé.
Àbáríkà.
Àmọ́ pẹ̀lú ètò ìṣúná àti àwọn ìgbòkègbodò ọrọ̀ ajé tó fẹ́ pakasọ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, owó oṣù yín kò fara káásá rẹ̀. Ẹ má ti kún o, ẹ má ti kún rárá. Gbogbo ètò ìṣúná tí ò lọ déédéé àti àwọn owó epo tí a tà síta tó wọ rẹ̀ wọlé òun ló fà á tó owó oṣù yìí ṣe hà. Èwo ni yìí?
Ẹ dákun.
Hey, shut up! Who tell you to talk? Who tell you?
Bàbá,
Ẹ dákun, ọ̀gágun Sanni, nígbà tá a bẹ̀rẹ̀ ìjọba yìí, a sọ pé a máa ná owó oṣù ara wa.
Ayé ìyẹn máa sì níbẹ̀ o.
Ẹ sì mọ̀ pé àwa náà lọ́mọ alẹ́ bí àyà alára ńlé tó jẹ́ pé owó ìlà wa náà fi ń bọ́ fámìlì wa.
Ayé fún mi níbẹ̀.
Nígbà tẹ́ bá lẹ́ náwó oṣù wa papọ̀ mọ́ ti yín, ẹ dákun, kí ni káwọn fámìlì tiwa náà mọ̀ jẹ tá a sì ń ṣiṣẹ́?
Ẹ bá mi yán o.
Ẹ àsọ bẹ́ẹ̀ lóòótọ́, àsọ pé a máa ná owó oṣù ara wa, ṣùgbọ́n ètò ìjọba tí ń bẹ lásìkò yìí, a gbọ́dọ̀ fi àwọn owó yìí dí àwọn ibìkan tó fẹ́ yẹ̀ bí àlàpà. Ìdí nìyí tí owó oṣù fi jẹ́ níná sí ètò ọrọ̀ ajé inú ilé yìí. Ẹni tí bá wà ń la gidi nínú yín tí ń fọ́ hánu pé dandan wo oko tàbídà páálí òun fẹ́ gbowó oṣù òun, ẹjọ́ lọ rí tàfà.
Ah, mo ti yànda o, ẹ má jẹ́ kí tóṣù rè bọ ìyá o.
Tàfà sọ àwọn tí ní pàwọ́.
We are still in power. We are still control.
Ẹ ṣe yá mọ̀ sọ́fọ̀ ọ̀gá kíní kan ní ẹ̀ máa ti ga ọ máa ti ga ju olú rè lọ́kẹ́ lónìí ọ̀jẹ̀ sọ́fọ̀ ẹ má sọ́fọ̀ kọ́ tó ní ọ̀gbẹ́ ìkòkò dégbò ẹ má sọ́fọ̀ ìkòkòrò àgbèdégbò má ti dùn mọ́lẹ̀ mọ́ olówó mọ́ olóko náà wọ́kẹ́ Àbíkẹ́ ń wò kọ́mọ́ dírẹ́fà sọ̀ni kọ́mọ́ errand driver ṣe má sọ́fọ̀ títí landlord mọ́ onílé olówó náwọ́ mẹ́tẹ̀ẹ̀rọ ọ̀rọ̀ sọ̀rọ̀ yẹn wà lẹ́yìn ó kọ́ èrò ń jẹ́ sílẹ̀ ṣé a ti kọ lẹ́tà sí yàrá ẹ̀ Ṣíkẹ́ dàmí ló ń búra ẹ̀ mọ́ sọ̀rọ̀ ṣé àti kọ́ lẹ́tà sí yà tí wọ́n sọ bí wọ́n nà mí dé fún ẹ̀rí dédé ẹ̀yìn mi. Ọ̀pọ̀lọpọ̀ omi gbóná rògbé mi ń jẹta bẹ́ẹ̀ sì mọ́yìn náà tó ń bẹ́ẹ̀ sì pariwo ń bẹ́ẹ̀ pariwo ń kíde. Ẹ yí àdìbọ̀ sí ìjọba ológun náà. Buraimọ̀ sọ̀rọ̀.
Spoke now. You too spoke. Hey, wo, at times, silence does nothing o.
Ariwo sì lè yanjú matters ńgbà mi. Tá a bá ní ká dákẹ́ bá a ti fẹ́ dákẹ́ yìí, táì jìnnú kò tó àní mọ́ o.
Ọ̀rọ̀ rò sọ Buraimọ̀ ẹ sọ pọ́ìntì ọ̀kan sọ̀rọ̀ ra sọ̀kalẹ̀ ìsọ̀rọ̀ kan kó jókòó kó jókòó síbẹ̀ kó mú fúlà dání ká lè ṣe sọ̀rọ̀ yìí.
Ó lékeleke bùnmi lékè o.
Let's leave him lonely. Let's leave him lonely.
Kábílẹ̀.
Let's leave him.
Buraimọ̀.
Filẹ̀.
Buraimọ̀. Mo ti gbọ́.
Ẹ bá jọ wà ń bí mi.
Oúnjẹ òkọ̀ wéra sílé.
Ẹ lọ lájọ wà tí ìgbólógbó ní.
Ìjọba ológun ẹ̀yẹ ó ti sọ ẹni di kíní o.
Ẹ̀yin ò mọ̀ pé inú ìdákẹ́jẹ́jẹ́ lọ́gbọ́n wà. Ìgbà tí ẹ̀ ń sọ̀rọ̀ tí mi ò sọ̀rọ̀ tèmi yé mi. Ẹ̀yin náà máa wò ẹ wo Sanni, èèyàn tó fẹ́ lu ọjọ́ 7 lórí oyè tó ti wá lu ọjọ́ 3 táyé wá ti bàjẹ́ báyìí. Ẹ ìwọ káṣọ ẹ sókè kó wo bó ṣe nù.
Má jẹ́ kí n ṣe ẹ̀yìn mi dédé ẹ̀yìn mi rẹ̀ ti bọ̀ jẹ́ ọ̀nà mi bí ti sọ kí n kú.
Ẹ dẹ́kun, ṣé kí wọ́n tó lu ọjọ́ 7 pé ṣé wọ́n ní wá gbé kásikẹ́ẹ̀tì wá nulẹ̀ yìí?
Ọ̀rọ̀ ó tọrọ ọ̀rọ̀ sọ o.
Tí wọ́n wà lọ́kàn tèmi ní ìsinmi pé ẹ̀yà wa wá sì lè Sanni kó lórí ìjọba.
Sórí kókun ta fi ń fọ̀rọ̀ lọ lẹ́ẹ̀kan tó ń sọ̀rọ̀. Bí kò tiẹ̀ fi làákàyè tiẹ̀ náà kún díẹ̀ kí là á ṣe sí i.
Ká máa ṣe sọ̀rọ̀ rẹ̀ wà lẹ̀ ọ̀rọ̀ rà bá má ṣe sí ọ̀rọ̀ rà bá má gbígbà òun pẹ́ sọ.
Ọ̀dà tèmi wá yé mi báyìí, èmi Maradona fúnra mi. Ẹ mọ̀ kátà ṣe ẹ̀já lè Sanni kú.
Ẹ ká mú kúrò lóye bá a ṣe má ṣe rè yẹn.
Ẹ̀já lè Sanni kú lórí oyè.
You say wetin? Wetin you wan do? You wan remove my oga? God go punish you now. Three of una, God go punish you. Three of una, you dey plan coup. You wan remove my oga at the top. Oh my God. You wan remove my oga at the top? No. Huh? No. Oya, three of you come here. Come here. Three of you, come, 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 come inside. Come inside.
Ẹ̀yìn mi ti bọ́ tẹ́lẹ̀ o.
Come inside.
Ẹ̀yìn mi ti bọ́ tẹ́lẹ̀ o.
Stand like this. Three of you, stand like this. Look at me very well. Oh yeah, let me see your eyes outside. Face me and face you. Face me and face you. Okay? Oyi, Jesus. Okay, now. Turn to the left. To the left. Turn to the left. I said don't dance. Come. You dey dress. What are you dancing for me? Now, you climb the staircase. You jump, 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 and jump down, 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 down. You jump, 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 and you jump down, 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 down. You hear me, sir? Okay, watch. Now, watch me now. Watch me. Like what? Kesima? You know Kesima? You dey plan to two of you. You won't remove my oga stop. Huh? You don't talk. If you don't talk now, I dey hear ngati ngati. I hear that one. I hear your small small. If you talk, I hear. But you are not here at all. If you want to say something now, hey, you go help me. Subtitle in English for me, okay? Look at me now. Look at me.
Yes, sir.
You go do like this. Then you turn back again.
Timo! Timo say me o.
You see me so? Oh yeah, let's go there. Let's go.
You go dúró. You go dúró.
It's a go. Okay, woman, come. Come, come stay here. Because people know say I love my mommy so much. Okay? Okay, you stay here. Oh yeah, you two of you go. Go. Better.
It's better.
Better, better. Yeah. Oh yeah, come on, come on, come back again. And better, better, better. Yeah, come on, come on, come back here. You do better. Ẹ jọ very side. You. You, my man. Ah, you dey craze? Yeah. Am I trying to help me? I said. You go.
This house, if you won't do anything, let me know. You know, see, me and this second command. Put am for here. You dey craze. I be one die. I say my ear, ear. Can't you hear? Yeah, I dey feel you. Yeah. See my hand now. Hold my hand, hold my hand. Put am for your own. For your own, jeje. You won't die. Yeah, put am, put am, put am. Ah. Ah. You feel me? You dey feel me? I feel you too serious. Yes.
Tàfá.
Sir.
Lẹ́nu ìgbà tó súnmọ́ mi yìí, ó yẹ kí wọn náà máa gbọ́ Yorùbá dáadáa.
Ọ̀gá, mo gbọ́ díẹ̀ díẹ̀. Àmọ́ tó lọ́wọ́ bíbí tó wà nílé ìfẹ́ máa sọ rárá.
Ọ̀dà kò mọ̀ sọ ẹ̀ torí gbà tó a máa pe atare látàwúrẹ́, gbogbo nǹkan ti yàtọ̀ o.
Ọ̀gá.
Ìmọ̀ jẹ́ ayé orí ẹ̀, ayé lèèyàn máa jẹ ebówó ńlá náà a máa ṣe.
Abeg, don't forget you promised me 50,000 naira.
Tàfá, Tàfá, ọ̀fẹ́ ro owó lẹ́yìn kó fẹ́ owó báyìí kó tún mú ọtí ni.
Ṣọ́sà.
Check am, who dey for Who dey for door?
Who be that? Who be you?
Me, Ibrahim.
Rẹ́mọ̀nù.
Yes, can I help you? Go back, I said go back.
Ah, ee, àjọ wọlé. Ah, Burema.
Sir.
Burema. Wọlé.
Now, Oga give you chance o. You know so go get out.
Visitor.
Àwọn wo ni?
Oh, Oga.
Eh? Ah. Ah.
Wait, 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 wait.
Mwah! Baba!
Sir.
Commando.
Okay.
Commando. Ah. Ah.
Wait, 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 wait. Boyfriend is here.
Baba! Ah! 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 Ah!
Wetin?
Tàfá!
Sir.
Ojú ọjà láwa yìí.
Sorry.
Ah! Tàfá yìí ti fẹ́ ya wèrè mọ́ mi lọ báyìí. Ah ah. Ah! Ah, Tàfá, it's okay, it's okay. Take your car. Take your car. Gafara, gafara de yẹn yẹn. Mọ̀ ń gbọ́ tiẹ̀.
Hey, my presido, ẹ mo rí i pé weekend ń bọ̀, mo sì mọ̀ pé ẹ fẹ́ràn tìmó gan. Wá wò pé ló jẹ́ wá lọ káwọn tìmó yìí fún yín pé kẹfà àwọn eléyìí ṣe weekend, kẹ́ rí wọn fọ́ lẹ́nu.
Ọ̀ka ìlà ẹ wo ní tó wo oṣù ẹ bá ti dé báyìí, òun fowó ọ lówó oṣù ẹ tó pè.
Ẹ wo, my press, ṣe rí àyèmí yàtọ̀ sáwọn yòókù, ẹ má mọ̀ fi mi wá àwọn yòókù. Ṣe rí ìjọba mi, ẹ lò mọ́ ti yín, mo yọ̀ǹda látọkàn wa.
Ah, Tàfá, you dey here? You dey here? No problem, no problem. Ọ̀ka ìlà, ọ̀ka ìlà. Ah ah, ẹ kọjá báyìí, ẹ kọjá báyìí, ẹ kọjá báyìí. Ah ah ah, ìbò lélẹ́yìí. Ẹ kọjá báyìí.
Fashion parade.
Oh God. Ah! Owó mi nìkan bù sí ara rẹ. Lẹ́pà. Wáyò. Wáyò. God.
Olúwa mi, Ọlọ́run.
Mo mójú ibi kan. Mo mójú ibi kan.
Ẹ irọ́, ẹ rírí. Ẹ tí rírí, Olúwa.
Ah, ló nọ́mbà ni.
Ẹ gúdà, ẹsẹ gúdà ni.
Yé. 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 Yé.
Hey, hey, you dey craze?
38 lè owó rẹ̀. Kàyé. Ó ah, ìwọ rẹ̀.
Yeah! Oga, this one na snake.
If you kiss am, you kiss Najin. Ẹ̀yin for Indian Bombay. Ah, eh, ah, ah, ah. Tàfá.
Yes, sir.
I will still control.
Yes, sir. We are still control, sir.
Go take the arrow.
Eh? Which one?
The arrow.
Ah, Oga, yaro again. Ah. Wetin concern you? Why can't you go home? Home? You dey craze?
Burema.
Don't say anything there, okay?
Burema.
Sir, sir.
Shut up. Tàfá.
Sir.
Take the arrow. Take Najin.
Oga, please. Yaro again.
Go take Najin, take Najin.
Why yaro, Oga?
Ah, Tàfá, Tàfá.
Sir, sir, sir.
Take the arrow.
Sit down.
Ah. Burema.
Olúwa mi.
Ouais. Sọ̀rọ̀ àwọn mẹ́tẹ̀ẹ̀ta yìí, ọ wà kún ọ lọ sí yàrá àlejò ilé ìjọba, ó kún ọ wọlé, ó jẹ́ wọn bomi ara gbogbo tí wọ́n ti kó nù sẹ́ẹ̀lì látàárọ̀ yìí, wọ́n túlẹ̀, wọ́n bomi lé lórí tán náà ráyè fúri tí wọ́n ṣe kí oye wọ́n kàn há wọn látàárọ̀ ní sẹ́ fọ́ọ̀lì lé wa.
Ó ti lé wọn jẹnu èèbò pọ̀ ojú ọ̀fọ́sẹ̀ ẹ̀fọ́ ẹ̀ka ilà yìí. Ọ̀yà ẹ tẹ̀lé ọ̀yà àjọba, ẹ tẹ̀lé ọ̀yà àjọba.
Ẹ má tẹ̀lé mi báyìí. Ẹ tẹ̀lé mi. Olúwa mi o.
Èèbò lẹ́wà kọ́yì kọ́yì.
Make you see your nyash.
Ẹ yàrá yàrá obi no no yàrá tẹ̀lé tẹ̀lé
Na so the tori be. Another man nyash you go look. Somebody go see you.
ẹ lọ fún super kọ́ọ̀sì ẹ lọ bá yẹ jẹ̀mí kan. Ọ̀yà ọ̀yà ó ah ah
Better go make we see your nyash.
tẹ̀lé jọ ọlọ́mọ ṣàánú mi o.
Na so the
Ọlọ́run ló ní ti gba gbowó pé ayé mi ọba bàjẹ́ mi owó mi ò kú lọ́wọ́ èrè nonsense.
another man nyash you somebody go
Ẹ̀yẹ ọmọ yìí tẹ́ ẹ̀ bá sínú ilé ayé yẹn bí gbàdúrà yẹn burú ni.
Wọ́n wá nílò ayé ẹ̀.
Mo mọ̀ èyí tó máa gé ayé máa gé ayé ni ọmọ tó ní spice aláta ẹ̀lẹ́
Spice gbogbo ẹ̀ ọ́. My president.
ìbọn jẹ́ ọjọ́ ọkùnrin ló ké sí.
Mr. President. Mo ti gbọ́rọ̀ yín gan.
Níbo?
Wọ́n ní ẹ máa ń ṣeré gan. Wọ́n dẹ̀ ní ẹ máa ń lùlù gan. Àmọ́ mo fẹ́ kí nǹkan kan yé yín.
Pé
Ibi tí mọ̀ọ́lù mọ̀ọ́lù yín wà, ibẹ̀ ni kọrin kọrin tèmi náà wà. Ẹ̀rù á bá yín.
ayé
Ṣé tí pàǹpà skelewu? Skelewu, skelewu.
sikelewu lalalala lalala lelelelelele lelele lalalala lalala lelelelelele lelele sikelewu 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 sikelewu. Ẹ ní pa mí.
Ẹ lè kú.
Akọrin ń lu ìlú fún ọ. Ọmọ wípé brigade ọmọ lulu bẹ̀ẹ̀bẹ̀ ò jìyà ńjọ́ léyà. Níjọ́ tó wọn brigade tẹ̀ tí wọ́n fẹ́ sòkú àgbà níjọ́ náà bẹ̀bẹ̀ mọ̀ pé tó ìyá ń bẹ lọ brigade. Wọ́n pẹ́ kẹ̀kẹ́ kẹ̀kẹ́ gírí gírí.
President. Yeah.
Ẹ wò
My president. Ṣé rí bẹ́ẹ̀ mi ṣe rí yín ni mo ti kó yín jẹ ni mo ti jí fún yín. Bẹ́ẹ̀ ni, torí mo máa ń fẹ́ràn kọkùnrin nà. Mo mọ̀ pé bẹ́ẹ̀ ṣe nà yẹn lẹ́ṣẹ̀ máa nà kanlẹ̀.
Oh Jesus. Olórí búkú Bùrẹ́mà o, Bùrẹ́mà tó kó yín wá olórí búkú ayàtọ̀ ni èèyàn abúlé mi ń pè àbáǹgbà tó ti fi yín ta mí lọ́rẹ̀ yìí mo mọ̀ pé èèyàn rè lónà mo nà ọkọ̀ já abẹ́ ah ibi mo nà jẹ́ agbára tèmi náà ká kí n tó kú olú mo mọ páàkì ẹni àfi bíi tírélà Ṣàgámù bẹ́ẹ̀ ọba páàkì ẹ̀ dáadáa bí irú yín náà bá rí ẹ̀ kọ̀kọ́ họ.
Irọ́ o. Kí ẹ dẹ̀ máa wò. Èmi gan múra yín wà ní. Máa ṣeré fún yín. Máa ṣeré fún yín àyà yín ajá.
Ọmọ yìí gbé kiri de èmi náà jọ lójú.
Ẹ
Èbó bàbá mi jí mẹ́ta ń bọ̀ ń lọ yìí aláì ló dàbí títọ̀ ó sì mọ ibi tí ń hànú mi wá.
Mr. President. Ẹ ní sùúrù, ẹ ní sùúrù. Kárí tí mo ṣe wà yìí, mi ì gbé wá láriwo. Ẹ ṣe mí jẹ́ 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 jẹ́. Bọ́tẹ́ bá ṣe wá gbé súnmọ́ mi, má ṣe gbé súnmọ́
Èbó irun rẹ̀ ìdàpọ̀ ló ṣe gùn yìí ẹ kí lè léyìn náà.
mi. Strawberry ni.
Strawberry. Èbó pa mí.
Ẹ wò, Mr. President, mo dẹ̀ mọ yín o. Yeah.
Níbo?
Mo mọ nǹkan tẹ́ like. Mo mọ nǹkan tẹ́ like. Ẹ mo mọ̀ pé like fùfú àti ilá.
Bọ́ bá fùfú tí fùfú bá wà lé tí bá lè mọ́gàdá báyìí pa tí ọ̀pọ̀ bàbá mi pé mo dé tí sọnù lápàkà.
Bẹ́ẹ̀ni. Mo gbá research ni.
Wọ́n jẹ fùfú.
Mo dẹ̀ tún mọ̀ pé ẹ like fruits.
Fúrúùtù dáa, fúrúùtù máa jẹ́ kí àwọ̀ ojí pépé ni.
Mo dẹ̀ mọ̀ fruits tẹ́ like.
Irú èwo ni?
Apple ẹ̀.
Ọmọ gẹ́ẹ̀tì mi, àgbàdo gẹ́ẹ̀tì mi, mo láì gẹ́ apple pọ̀, mo máa jẹ apple, mo tún wá máa jẹ apple.
ẹ máa ń jẹ apple, ẹ tún máa ń jẹ apple. Apple apple báwo?
Apple rèé, apple lọ́ọ̀sì dé.
Ẹ àwa náà wá kó wa ni. A máa wá fún yín jẹ. Ẹ jẹ ta sùn yín.
Tegbótegbó wọ́n wá jábù tó fresh kọ́ mọ́ sàn kankan.
Ẹ ó yá.
Tó bẹ́ẹ̀ nígbà tí mò ń bọ̀, àbẹ́yìn girls, mo make sure pé mo ya grocery, mo wá ra apple fún yín. Torí mo mọ̀ pé tí bá fún yín ní nǹkan tẹ́ fẹ́, ẹ̀yin náà lè ṣe mí tí mo ṣe fẹ́.
Èbó ó yòó lónìí.
Gbogbo ẹ̀ lè máa fún mi o.
Ọdún bracket double bracket ní fún ọ.
My president.
Ọmọ tó kó yẹn wá mọ yẹn ó mú pupa kan ó mú kò
My president.
Okay, ẹ̀yin nìkan kọ́ lè máa jẹ apple yìí o.
dúdú pupa.
Okay.
Wọ́n ní pé there is love in sharing.
Definitely.
So we're all gonna share.
No problem.
And you eat too.
No problem. No problem. Give me apple.
Tó dẹ̀ rí wọ̀nyí ẹsẹ̀ lọ bá kú látòdì ọbẹ̀rẹ̀ ẹsẹ̀.
Mo fẹ́ o.
Ẹ jẹ apù, bẹ́ẹ̀ bá jẹ apù tán yẹn kẹ́kẹ́ wá tún jẹ kárọ̀tì.
Ìgbà tí wọ́n.
Oh, ewo, I love you. Ah, èbó. Gbẹ̀ ń tún.
President.
Ah, ah, o ti ń tú kìíní yìí. Ẹ ti á sáré wọ bọ́dà báyìí. Ẹ ti sùúrù náà. Ẹ jẹ́ mẹ́, ẹ jẹ́ mẹ́.
Ẹ jẹ́
Oh. Ta ni wọn dáfù? Ah! Tàbá! Tàbá! Shut up! Shut up! Ah! I will see Baba. I'm not sure, sir. I'm not sure. Ah! Not sure. Okay. This is not the Asoro. Na Jama say, sir. Jama say. Jama say? Jama say, sir. Who put us here? I don't know, sir. I don't know. Ah! Okay. Okay. Who for where? Ah! La ilaha illallah.
Sanni, agbára nìwọ nì lẹ́yìn tí wo mọ̀ pé ọgbọ́n ju agbára lọ. Ó mọ̀ mí nì, èmi Maradona fúnra mi. Dákun, tàfátàfà tàfà rẹ̀ dà ní ìsìn. Èmi tí mo gbọ́n bí ikú àsì. Ìwọ mọ̀ pé ọgbọ́n lè kú ní tó fi ń jẹ lẹ́sẹ̀lẹ́sẹ̀ tẹ́lẹ́sẹ̀ òfin mọ̀ tí tó fi tajú lójú oorun ni. Ìwọ lásán, ìwọ dráìvà lásán lásán. Bàbá ń rólù kò sóyẹ kó kàn wọ́. Dákun, ìwé mélòó lọ kà bí ẹ bá ṣaṣọ ìwọ wa lọ káṣọ ológun wá. Ọfẹ máa fi ṣèjọba ológun fèmí ní. Fèmí ti ṣèjọba mi rè. Pẹ́sẹ́ǹtì. Àrẹ̀mú.
Ayé mi jẹ́ ẹ́ o.
Ìjọba shop make I shop. Pẹ́sẹ́ǹtì, bó bá wù ọ́ kọ́ ọ lọ alẹ́ ní kọ́ ọ lọ wá àwọn tán san agun kán wá fọ́ ọ lẹ́nu nínú ilé yìí kò kàn mí. Tó bá sá ti tó àsìkò tèmi ó jẹun kí n ti jẹun ni. Ẹ bọ́ra àlìsàn, wọ́n lọ wà lẹ́nu ọ̀nà. Kò bá wọ̀ ọ́ kọ́ sọ́ di Nagoya àbí Giant Star kọ̀ọ̀kan mi. Tí tèmi sáà ni pé bí n bá ti jáde tí mo wọlé tán ní pẹ́ẹ́n pẹ́ẹ́n kọ́ sì sílẹ̀kùn. Sanni, jókà mo lò fún ọ, agbára nìwọ ní ìwọ lọ́gbọ̀n, àmọ́ kò síbi tá a dà ọ sí. Àrò tàwọn mọ̀lẹ́bí rẹ, ìwọ náà jẹ́ ní ọpọlọ orí ẹ ló jẹ torí ìjọba ọlọ́gbọ́n ni tiwa. Ẹ dákun, ìgójú rẹ dà?
Ó ti fọ́.
Ìgò rẹ ò fọ́. Ẹ dákun, ẹ dúró ná. Bí ilé epo ọ̀gá ṣe wà ń Àrẹ̀mú, bọ́bá lágbára tọ́ ọ lọ́bẹ̀ tọ́ káwọn mọ̀lẹ́bí rẹ tán repo láì sanwó tí wọ́n lọ. Kí sẹ́jọ́ tiẹ̀, ẹjọ́ máníjà abẹ ni, ó gọ ni, kò lọ́pọlọ ni. Sanni, àwa ò ní ro ti tiẹ̀ nínú ìjọba tó a wà yìí, àjọṣe náà ni. Aṣọ dírẹ́fà rẹ ni, dírẹ́fà ni ọkọ̀ padà sí di dírẹ́fà rẹ, nǹkan ọmọ wà wá kì kò ju bá lọ. Any comment from interrogated?
Ìgbà ló nígbà ń lò.
Èmi lẹ kọ́mẹ́ntì o.
O tiẹ̀ lè ní tó o bá ní ẹbọra ìlísàn kápẹ́ńtà ó padà sí ìlísàn ni àbí.
Àti rí fùrọ̀ adìyẹ ẹkùn ẹ̀rọ, ibo ló fẹ́ gbé gbà? Ìṣubú ẹnìkan lòún rí, ìwọ kan ti ń lọ.
Díẹ̀díẹ̀.
Oto.
Take your time.
Oto ọdún jáde. Ẹ bàyẹ̀ kọ́ oto oto oto.
Take your time.
Ẹ bàrìbà. Ẹ káàbọ̀.
Ó lékeleke bùnmi léke o, ẹyẹ àdàbà bùnmi lókan. Lékeleke bùnmi lókan o, ẹyẹ àdàbà bùnmi lókan. Lékeleke bùnmi lókan.
Àrẹ̀mú, Àrẹ̀mú, Àrẹ̀mú,
Ayé mi jẹ.
Ẹ̀mí ló ni mo pè ọ́.
Kéétì mi di ẹ̀ẹ̀mẹ́ta nga o.
A ti wà ń ta láti bí 1 hour tá a bẹ̀rẹ̀ sí tẹ́ ọ̀n pán pán, kí ló dé tó pẹ́ kó tó wá open gate?
Nǹkan gbọ́ ni.
Ṣébi tó yẹ kí n wà rèé, sóhun tó yẹ kí n ṣe rèé, sọ́nà tó yẹ kí n rìn rèé o, ọ̀fẹ́ kọ́ lórí rèé, wọ́n fún mi níyàwó ọ̀fẹ́.
Àrẹ̀mú, lie down.
Stop! Stop!
Sorry. Sorry.
Lie down.
Ìwọ ni mo bá
Yéé!
Patient ńkọ́?
Patient àbí patience?
Princess ni. Patient ńkọ́, patient?
Oníkùsìnì.
Inú kìsìnì. Sọ́rí wọ Àrẹ̀mú yìí. Ẹ ìjìyà ẹ rèé. Tí láti àárọ̀ yìí di tílẹ̀ ní èṣù, gbogbo oúnjẹ tó bàjẹ́ wọn máa gbé bọ́m̀bì. Ẹ bí n bá sì ní físítọ̀ rìn bẹ́ẹ̀ láti bí nìkan ti fi lẹ́tà ránṣẹ́ kan tó físítọ̀ mi.
Òun náà jiyàn ẹ̀yàn ọ̀nà alájà ń gbé.
Tí fìlà yìí dàbí fìlà àkàrà ògún.
Ó ti kú.
Èmi ń sọ̀rọ̀, ìwọ ń sọ̀rọ̀. Ẹ̀yin méjèèjì ẹ láì dáhùn síbẹ̀ tí inú mi ò fi yọ tá a fi màrà tá a fi yín dá. Tá a bá fi yín dára kan kó bá gbé bàgbọ́n wa nílé.
Ohun èèpọ̀ sa.
Má gbé lọ. Wọ́n á dọ̀rùn lé bàbá yẹn. Ó lọ sí ẹnu bí ẹnu kẹ́tù.
Ẹsẹ̀lẹ̀.
Ẹ wà gbẹgbẹ mi ìwúrọ̀ dà pọ̀.
Ẹ ẹ náà pàdé kẹ́ máa wá ọmọ inú ẹ káàkiri.
Ojú ẹ sọ́run lọ sí bàbá tètè sí kéésì lórí orí bó ti lówó rí.
Ẹ ṣe ibi tó yẹ kí wà nílé yìí ni. Nígbà ìgbẹ́ o.
Ó lékeleke bùnmi léke o.
Ẹyẹ àdàbà bùnmi lọ́kàn.
Lékeleke bùnmi lókan.
Sir, orúkọ tèmi ni Dọ̀tun and orúkọ ìkejì mi jẹ́ Jackson.
Ah, ìgbọ̀n nǹkan ọmọ akẹjá sí lọ.
Actually, èmi àti ọmọ Michael Jackson kan ọ̀rẹ́ ni wọ́n lè jẹ́.
Mo ń wo bẹ́ẹ̀ náà ọjọ́ àwọn ọmọ méjì P Square.
Because
You look like. You look like.
a ṣẹ̀ dé láti Amẹ́ríkà ni.
Ìyá.
Amẹ́ríkà ni à ń gbé. Ẹ mọ̀ bá ṣe dé láti Amẹ́ríkà yẹn, àwọn wá ibi tí a lè lodge sí, àdè àfẹ́ lodge sí hotel. And actually, ẹ jẹ́ kí n kọ́kọ́ introduce ara mi fully sí bí mo ṣe wà, ọmọ olówó mi ní even ilé wa Fiji ló wà.
Ah, ìkọjá gègé nù.
Kò kí n ṣe Agége, island ni.
Highlander lọ́wọ́ àwọn àti ẹ̀ wò yí àwa láìláì. Mo mọ̀ bẹ̀, mo mọ̀ bẹ̀, ó ti gbàgbé.
But a fẹ́ dé sí family house wa, so because àwọn àlejò tí a máa gbà wọ́n máa wá kíyàn, wọ́n máa dàbí wà pé wọ́n dé láti Amẹ́ríkà àwọn sọ because a ti wálé tipẹ́, so torí ẹ̀ la fi ń wá bí tá a lè dé sí.
Ìyá. Ìyá.
Tí wàá ilé tó opposite ní bíbá yìí, ọ̀rẹ́ mi kan wà bẹ́ẹ̀, ó wà ní àwọn tó ń ní ilé tí ó wà níwájú àwọn pé wọ́n dẹ̀ nice o, pé and tí a bá lè bá wọn sọ̀rọ̀ pé a lè wà bí ká rọra máa gbé bí room mélòó kan bí ká dẹ̀ sanwó fún yín.
Àwọn. Yeah.
Nǹkan tí a wà pé ó jẹ́ kí n rí ká bá sọ kan tẹ́lẹ̀ àti ọ̀rẹ́ mi ta fi ní ká wá bá yín sọ yìí.
Mr. Dọ̀tun, tá ń pè ní dọ́ọ̀, àwọn Dọ̀tun náà máa ń pè ní dọ́ọ̀ àti P Square.
Thank you, sir.
Ẹ pẹ̀lẹ́.
His name is Jackson.
Mr. Jack, orúkọ yìí ti fẹ́ ó fẹ́ jọ jíà ọkọ̀ tí táyà bá bàjẹ́ sẹ́, mo rò pé kọ́mpìnì yìí náà ti ṣe jíà. Bí ìjọ mélòó gan-an lẹ fẹ́ lò?
Actually, kàn ṣe pa máa pẹ́ lọ títí náà. Ọ̀sẹ̀ kan á ti wà òkè àti round up.
Àwọn minister of sport àjọ ìjọba ìpínlẹ̀ mi. Kò sí wàhálà, àyè ń bẹ, àmọ́ yóò ná yín lówó.
Tó bá jẹ́ tọ̀rọ̀ tó ní nǹkan kékeré nìyẹn. Tí a bá tẹ̀ kọ́kọ́ fẹ́ fún yín lówó, a máa kọ́kọ́ fi bẹ̀rẹ̀ pẹ̀lú yín bíi $5,000.
5,000, 5,000 kéré o.
₦5,000.
No, kò kí n ṣe ₦5,000 náà. Mo sọ fún pé dollars, dollars. Tá a bá fẹ́ ṣe sí owó Nàìjíríà, tá a bá fẹ́ ṣe sí owó Nàìjíríà, at least ó máa jẹ́ bíi ₦750,000.
750, owó gidi ni o. Tẹ́rí nǹkan tó ṣẹlẹ̀ ni pé kì í ṣe pé èèyàn lè gbà, torí ọmọkùnrin kan náà wà, torí pé náà ṣèyàn ni o. Ó lóun Ibrahim ib ló bá wá, ló bá ní ẹ ní kí ni wàá gba 400 pé òun kàn fẹ́ sùn ilé ìfọ̀sẹ̀ kan wá 400, ọjọ́ 2 kan ló lò ló fi lọ. Wọn pé ó ṣèyàn bẹ́ẹ̀ náà bá ṣèyàn bẹ́ẹ̀, èló náà mú kún mú díá ṣe bí tẹ́lẹ̀ mọ̀ sí bẹ́ẹ̀ nígbà yìí lẹ́nu lé ní. Ọlọ́run lálọ́ ẹ̀dùn gbogbo wa kí ni ẹ ṣe bó bá ṣe wù yín, tó bá wù yín classman lẹ́wọ̀n o, ẹ bá jòkó kẹwò látàárọ̀ dálẹ́ bẹ́ẹ̀ fọ ẹdítọ̀ òdì ibi tó bá gbà ní mistake alẹ́ ẹdítọ̀ ń fàásì rẹ̀ kò bá wù yín kẹ́ẹ̀kọ́ gbogbo àwọn industry kẹ́ẹ̀kọ́ wa kí n tèmi ó kàn yẹ pé ìjọba tèmi jẹ́ kí n jẹ́.
Ẹ ok, kò sí problem. Ẹ ṣe rí nǹkan tí èmi kàn wà after ni pé ṣe rí tí alert bá ti lè dún lórí aago mi, ẹ ní problem kankan. Alert bá ti lè dún within a week, ẹ máa rọjà yín, kò sí problem, kò sí problem. Ẹ kò sí. Ẹ Mr. Omishakin náà ńkọ́? Mr. Omishakin ńkọ́? Ok, wọ́n sí lọ, ok, wọ́n sí lórí ní ọ́fíìsì. Ẹ bá mi sọ fún wọn pé mo béèrè wọn, kò sí problem. Thank you very much. Ẹ ṣe gan.
Ẹ̀gbọ́n, ṣẹ́rí tí owó tẹ sọ yẹn, nǹkan kékeré ni. Tí kò bá ṣáà ti sí fuck up, kò sí problem, I send owó yẹn sí yín straight.
Hello chairman. Ṣé rí nǹkan tí mo fẹ́ jẹ́ kó yé yín ni pé fuck up or no fuck up, kò kí ń sọ̀rọ̀ tèmi. At least ó yẹ kẹ́yìn náà mọ wo irú èèyàn tẹ́ ń bá ṣe nǹkan náà. Èmi ni mo ní gbogbo ilé yìí. Èmi àwọn staff mi lè rí tí wọ́n ṣiṣẹ́ mi, mo ní gbogbo. So definitely gbogbo nǹkan tá a fẹ́ transfer láàrin èmi àti business yẹn, nǹkan kékeré ni náà. Mo kàn fẹ́ wo bí ìgbà tó jẹ́ pé mo kàn fẹ́ wò pé jẹ́ kémi náà kí n kàn ṣe nǹkan bí ìgbà tí mò ń help yín ni. Ẹ ní problem, ẹ kàn jẹ́ kémi alert kí wọ́n alert mi pé ẹ ti sanwó. So tó bá di dijọ́ kejì, ẹ máa bọ̀. So kò sí problem. So ẹ má jẹ́ ká máa tún prolong matter. Mo ti ṣàlàyé everything fún yín nílé. Ok.
Ẹ ṣe.
Ok, kò sí problem. Yeah, ọ̀dà. Mr. Sanni.
Yes, sir.
Mi ní pẹ́ jáde sí, so mo fẹ́ jẹ́ kí kẹ́ ti ṣe gbogbo nǹkan tẹ́ bá fẹ́ ṣe, torí a máa ní one or two places láti lọ.
Ẹ sà, mo ní kí n sọ fún yín ni mọ́tò tí a gbé jáde lánàá, ẹni wọn dá padà ní, àmọ́ wọn ò gbé wálé mọ́.
Ok, mọ́tò tá a gbé jáde lálẹ́ sọ ẹ kò ń ṣe ẹ sí ní position yẹn tí ó yẹ kí n sọ fún ẹ, kò sẹ́yìn ló yẹ kí n sọ fún. Ibrahim Bremo òun ló yẹ kí n sọ fún, and I've explained everything to him, so ó dẹ̀ ti yé. But anyway, torí pé àjọ máa ń jáde náà ni, ẹ̀yin náà lè wá mi kiri, so ó yẹ kẹ́yìn náà lè mọ nǹkan tó ń ṣẹlẹ̀.
Ẹ jẹ́ n gbọ́.
Ẹ mọ́tò yẹn ó wà nílé mechanic. Ẹni pé ìgbà tá à ń jáde lọ lánàá, ó sì kẹ kẹ kẹ.
Ẹ mẹ́nà tí ní í ṣe.
Ẹ mo mọ̀. So but bó ṣe jẹ́ minor yẹn, ẹ kò dẹ̀ ní dáká máa lò mọ́ kó wá lọ di nǹkan tó máa jẹ́ pé àkànmọ́ máa lọ́jọ́ kọ̀ọ̀kan máa lọ break down.
Ẹ rí sọ, ẹ rí sọ.
So and at the same time, ẹ rí colour mọ́tò yẹn, àwọn colour mọ́tò tó wà níbí báyìí, mi like ẹ.
Ah, kí ló dé?
Because ó máa ń fún mi problem. Tí mo bá fẹ́ jáde, èmi máa ń like kinní kan kí n máa wọ combination. So àwọn combination tí mo pè ní combination, tí mo mean by combination is that nísìnyí báyìí, ẹ wo aṣọ tí mo wọ̀ nísìnyí báyìí, tí n bá fẹ́ jáde, colour mọ́tò tí mo bá fẹ́ gbé jáde, ó yẹ kó lè bá colour aṣọ mi mu.
Mo rí bẹ́ẹ̀.
Ẹ wo irú fóònù tí mo mú lọ́wọ́ yìí, mi ní lo fóònù yìí tó bá jẹ́ colour ẹ̀ ò bá nǹkan kan mu lára aṣọ tí mo wà bí bàtà. Ẹ̀yin ẹ wo bàtà mi yìí sí báyìí, ẹ rí pé wọ́n fi white, wọ́n fi trace ẹ̀.
Ah, ọ̀pàpọ̀ ọ̀pàpọ̀.
Ẹ̀hẹ̀, white tó jẹ́ kí n mú white lọ́wọ́ nìyẹn. Ẹ rí i pé gbogbo nǹkan mi ó ní touching, gbogbo bí mi ṣe máa ń múra, dress code mi ó ní bó ṣe yẹ. Ẹ̀hẹ̀, so meanwhile, tí wọ́n bá fi lè kun mọ́tò yẹn tán sí àwọn colour àwọn aṣọ tí mo ní, so tí n bá ti fẹ́ jáde, mọ́tò tí mo fẹ́ gbé jáde á bá colour mi mu. Ẹ̀yin náà máa wò ó sí, ẹ wo bí wọ́n ṣe kun mọ́tò yìí, ẹ rí i pé mirror yìí Kò bá eléyìí mu.
dúdú ni.
So tí wọ́n bá ti kun yẹn náà tán, colour tí wọ́n bá kun Àwọn side mirror yìí, àwọn aṣọ tẹ́ máa wọ̀ jáde nìyẹn. Gbogbo eléyìí wọ́n á change ẹ̀ fún yín. Àwọn arú àwọn kọ́lọ̀ tó bá bá eléyìí lẹ́ máa wọ̀, ẹ̀yin náà máa dàbí èèyàn gidi. Ẹni bẹ́ẹ̀ ṣe wò tó bá rí yín báyìí, wọ́n máa rò bí ìgbà tó jẹ́ pé ẹni tó kó aids ni. Anyhow, so bó ṣe jẹ́ nìyẹn. Ẹ fọ mọ́tò yẹn kíákíá o, eléyìí tẹ́ ń ṣe bí ọ̀dẹ̀ yìí.
Yàrá ó lè yàrá ni yàrá sà.
Ó lékeleke bùnmi léke o.
Ẹyẹ àdàbà bùnmi lóko.
Lékeleke bùnmi lóko.
Ẹyẹ àdàbà bùnmi lóko.
Láì máa kiri magi.
Ó lè má mú torí pé ó ń kánjú lọ sẹ́nu iṣẹ́ ni.
Your Excellency, Your Excellency.
Á dáa fún ẹ.
Inú mi dùn púpọ̀ pẹ̀lú gbogbo support tí ẹ fún mi látijọ́ yìí. Àwọn ẹlòmíì wà tó jẹ́ pé ìmọ̀tara ẹni nìkan, wọ́n mọ tara wọn nìkan ni. Àmọ́ títí yín, ẹ̀ ń jẹ, ẹ̀ ń fẹ́ lómi jẹ, inú yín dùn, ẹ̀ ń jẹ́ kínú ọmọ làkejì mi náà, kínú ẹ̀ náà máa dùn. Kò sí bẹ́ẹ̀ sí ni máa progress. And mo dẹ̀ tún dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn entire staff yín pé àwọn náà wọ́n really try gan, èèyàn làwọn náà. Inú mi wá dùn pẹ̀lú gbogbo nǹkan tí mo rí bí ẹ ṣe mú mi ló wá jẹ́ kínú mi dùn pé ah, birthday eléyìí tí mo fẹ́ mark yìí, ó yẹ kí n lọ ṣe pẹ̀lú àwọn tèmi ní Jand, but at the same time mo ní let me do it with my people here in Nigeria, because bẹ́ẹ̀ ṣe mú mi yìí, at least ó yẹ kí mi náà lè ṣe kí ni, kí n lè fi dùnú hàn sí yín pé èmi náà nífẹ̀ẹ́ yín. Kò wá tán síbẹ̀ o, mo kàn fẹ́ ra ní kẹ́ fún wa láyè díẹ̀, because àwọn ọ̀rẹ́ mi tí wọ́n wá láti US, UK, France, Jamaica, Germany, London, France and everybody, gbogbo wọn wọ́n wà, wọ́n ti wà around sí, wọ́n ti arrive just because of this, but they want to mark my day with me.
Ọ̀dà.
So now mo fẹ́ kẹ́ kàn fún mi ní ààyè kí n lè lọ bá wọn níbi tán wà. So ìgbà tó bá fi di bóyá bí aago 7 alẹ́, èmi náà ti padà dínú ilé, a máa continue fàájì wa lọ. Àbí what do you have to say, Mr. Jackson?
Yeah, Your Excellency, sir.
Níbo ni Jackson?
Then mo kí gbogbo ẹ̀yin staff. Ah, mo fẹ́ sọ̀rọ̀ púpọ̀.
Ó dà bẹ́ẹ̀.
Torí ibi tá à ń lọ, àwọn èèyàn ń dúró dè wá. Then there is a truck out there tí ọtí wà nù ẹ̀. Àṣẹ mẹ́yẹ̀ bọ̀ lápò ni. Tàbá máa fi dé láti ibi tá à ń bọ̀, everybody máa bara jẹ́, everybody máa wà alright, inú gbogbo wa máa dùn.
Ọ ní ọtí ń bẹnu tírọ́ọ̀kì. Ṣé bí àwọn kólẹ̀kólẹ̀ ni máa ń lo tírọ́ọ̀kì?
Not truck like that.
Mo rò pé bí ọ̀pára jì ni. Ẹ máa lọ ibi tẹ gbogbo ibi tẹ bá lọ, Ọlọ́run wọ̀ sí i lọ. Àmọ́ kẹ́yìn náà tó dé ọ, ibi tá a bá jó Ògúndé àti Adélọ́fù dé, àwọn jíde kò sọ́kọ́ àtẹlẹ́bò ògùn mọ̀ bí wá. Ẹ máa lọ ti yín.
Okay,
You are welcome. You are welcome. Ah, Murano. Bó ni? Ya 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 ya.
Bẹ́ẹ̀ bá bá a dé, ẹ fún méjì ẹnu rún yín.
Eh? Ó le.
Wọ́n kò ní lára sí.
Ilé you play DJ Kamo. Jajo. Let's dance of the birthday.
Inshallah.
Ah, Sọ́ni.
Inshallah.
Sọ́ni. Olórí ikú. Ó lọ sẹ́fẹ̀.
Ara mi tó ń lọ ẹ wá, èrò mi tó ń lọ ẹ yà o. Ẹ̀wà gbọ́dọ̀ yẹ ó lọ̀rọ̀ alárùkà o.
Ẹ mọ forí sọ gànà, wọ́n ti di usage o.
Ẹjọ́ ẹlẹ́jọ́ ló bí kú sí ẹ̀sọ́ wa ní ẹ̀kẹ́ dákẹ́. Kẹlẹ̀ rí tẹ́lómìíràn sọ.
Lékè bùnmi lékè o.
My God.
Lékè lékè bùnmi lóko.
Ẹ gbà mí.
Ẹyẹ àdàbà bùnmi lọ́kàn. Ó lékè lékè bùnmi lékè o.
Ìwà àwọn tí mo fi lé ṣọ́ torí Ọlọ́run.
Ẹyẹ àdàbà bùnmi lókan. Lékè lékè bùnmi lókan.
Kí ló fún wọn ní guts àti wá sí sitting room yìí náà?
Ẹyẹ àdàbà bùnmi lọ́kàn.
What in the name of God is this? Ah! Wọ́n máa fọ́. Ẹ̀dùn náà. Kí ni? Dìde jáde! Kí ni? Ìgbà mi. Patient. Kí ni? Jí tó kọ́ tó kí ló dé?
Ìdè jáde.
Wá mi, wá mi.
Ẹ gbọ́dọ̀ jọ̀gá o, ní tí sára sí o. Ṣé ìjẹ́ kò gà ní?
Ẹ̀dùn náà, ẹ̀dùn náà. Ṣé kí ló ń ṣẹlẹ̀ náà? Ta ló ń ṣe pàtí? Ta ló ń ṣènáwó?
Ẹ sẹ́rí nǹkan tí ó ṣẹlẹ̀ ni pé níjọ́ tẹ̀ lọ, ẹ rí i pé gbogbo wa fẹ́ máa ní àtọ̀bà níwájú yín náà tí ìgbà tí Sanni wá gbé yín lọ tó wá dé, mo wá ní pé èmi ni ọ̀gá gbogbo wọn, ṣe wọ́n pé èmi ni security tí ń sí gate fún wọn. Wọ́n wá nírọ̀ ní patient wa ní à wípé ká má bára wa jà, pé kí a ṣe ẹlẹ́sàn, kí a rú ìjọba ọ̀sẹ̀ kọ̀ọ̀kan. Bàtà wá ṣe ẹlẹ́sàn, ọ̀nkú Àrẹ̀mú, àwọn náà kọ́kọ́ ṣe ààrẹ, àwọn náà dá àkàrà yìí sí sílùú lọ́rùn, àwọn náà tún ra fóònù yìí fún wa, wọ́n ní ká máa fi yín pé náà kó wọlé. Ìgbà tí àwọn wá ṣe tán ni patient àti ọkọ tiẹ̀ alákẹ̀dẹ̀, àwọn náà ṣe tiwọn. Sanni náà ṣe ológun òun àti Tafa kó tó wá kan ìjọba tiwa. Àmọ́ tẹ̀ wọ́n pé ọ̀sẹ̀ kan gan ìpè, mo sì ní ọjọ́ 3 tó yẹ kí n lò lórí oyè yìí, àmọ́ pẹ́ tètè dé báyìí ní sá.
Ẹ̀dùn náà, ọ̀rọ̀ yóò yé mi rárá. Èmi fi lélẹ̀ fún yín pé kẹ́ ẹ bá mi mójútó lé. Ẹ wá ń ṣèjọba. Ẹ lè wà ní ìṣọ̀kan. Má ṣe mo ń pè látàrọ. Ẹ fi géètì lẹ̀ sí. Géètì wá ṣí. Ẹnìbọ̀dì ló lè wọlé. Ẹ̀yin ò mọ̀ pé ìdánwò mo ṣe fún yín. Bẹ́ẹ̀ni, ìdánwò mo ṣe fún yín. Pé ká àìbá mú òun níjọba jù ìkànnì yín lè gbégbá orókè níwájú mi kí n sọ pé gbà lọ́ máa mójútó iléeṣẹ́ báyìí báyìí. Ní kó jẹ́ pé ìkànnì yín ni mo sọ pé kó lọ́ máa hẹ̀dì fèrèsé ṣọ̀kan nínú àwọn ilé ilé ìwé mi. Ẹ jẹun.
A sì dáadáa.
Lákọ̀ọ́kọ́ ẹ̀ṣẹ̀ tí ẹ ṣẹ̀ mí tó le jù ní ìgbésí ayé mi nìyẹn. Ibi tí ẹ wà yìí. Níjọ́ wo lẹ wọ bí rí? Tẹ jókòó síbí rí.
Rárá o. Wọ bí extension of local government.
Èmi deputy of state.
Ara ibi tó ti patient drama tó lè ṣe àbídé drama lẹ́yìn.
Lẹ́yìn náà.
Ilé ìgbà mi kẹ́ ẹ pé mi sọ fún wa wó bọ̀ ní mọ̀ sọ fún Arsenal fan.
Ìjọ wo lè máa ní wà bíi pé ẹ rántí pé ìjọ kan ń bọ̀ tí àwọn ọmọ yìí máa wà ní position tó máa need help. Bí kẹ́ máa wò pé orúkọ mi ò lè gbé ọmọ mi dé ibi gíga. Ṣé orúkọ yín lè gbé ọmọ yín dé ibi gíga bẹ́ẹ̀ ṣe wà? Ṣé èèyàn lè rí ìwà tẹ wù yìí kó wá rọ́mọ yín jọ wájú kó sọ pé bẹ́ẹ̀ ọmọ ta ni ẹ́, ọmọ èèyàn báyìí báyìí rádaràda ni? Ṣé wọ́n lè di president? Ìrandíran ẹ̀ ò lè di president because ìwà tí wọ́n wù nílé yín tí wọ́n fi kó ẹ dáadáa olúbá ẹ débi. Ṣùgbọ́n ìyá yín ń bọ̀, kò tí ì yá. Ní kọ̀ọ̀kan máa fún yín ní ìyá yín lójú pàdé. Ìwà tí mo wù sí yín tẹ́lẹ̀, ìwà ọmọlúwàbí, màá gbé ọmọlúwàbí yẹn sílẹ̀. Ọmọ burúkú màá fi fìyà jẹ yín dáadáa. Ṣùgbọ́n kò tí ì yá o. Ẹ jáde kúrò níbí. Ìta ẹ má ṣe ìta.
Àti rí fùrọ̀ adìyẹ ẹkùn mẹ́ràn. Ibo ló fẹ́ gbé Ìṣubú
Tí mo ti pè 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 pè.
ìwọ
Fóònù dúnlé gbogbo yín pátá ẹ̀kọ́ sùn lọ.
díẹ̀díẹ̀.
Taxi mo wà wá sí mi láti airport. Taxi.
Take your time.
Ẹ kọ́kọ́ jáde náà, ẹ kọ́kọ́ jáde náà.
Ó lékeleke bùnmi lékè o, ẹyẹ àdàbà bùnmi ló kàn.
What insolence!
Lékeleke bùnmi ló kàn o, ẹyẹ àdàbà bùnmi ló kàn. Lékeleke bùnmi ló kàn. Ẹyẹ àdàbà bùnmi ló kàn. Fùrọ̀ ní fùrọ̀ ló mọ̀, ẹni ẹlẹ́ni ló máa rí tiẹ̀. Àṣìṣe ẹnìkan ló ń rí, ẹni ti rí tiẹ̀.
Ó lè ní ó lè ní wọ́n ní ẹ̀rí náà ó lè ẹ̀ ti mọ̀ kó lè ó lè.
Nobody is perfect. Let's pray for them. Ẹ jẹ́ ká gbàdúrà.
Àwọn wọn kò sọ fún wa èsì ń pariwo ìjọ ti ẹ bẹ̀rẹ̀ sún ẹ.
We need your prayer.
Ìfọ́tọ̀ bẹ́ẹ̀
We need your prayer.
Kí ló àwọn ẹ̀rọ wà dé?
Bend down, make we see your nyash.
Kí ṣẹlẹ̀?
Move, move.
So the
Ọ̀gá
Ó lè gidi ní.
Ọ̀gá kì í sí ariwo náà
Move.
Yes, sir.
Kí ló ṣẹlẹ̀?
Wàhálà àwọn jáde.
Sit down. Come on, sit. Criminal.
Kí ló ṣẹlẹ̀?
I'm Inspector Ayọ̀adé from Ijoko Area State Command. Arákùnrin ni wọ́n wá fẹjọ́ sùn wá lọ́fíìsì ní pé ẹni tó ní ilé yìí pé 419 pé àwọn ra mọ́tò lọ́wọ́ ẹ̀, kò dẹ̀ fún wọn ní mọ́tò àti owó, so torí ẹ̀ la ṣe wà níbẹ̀, sir.
What a chaotic.
Join them.
Join them. What will I do?
Join them.
What will I do, Daddy?
Join them.
What is it with me? What will I do? What will I do? Daddy.
Ẹni sùúrù náà, ẹni sùúrù, ọ̀rọ̀ yóò yé mi rárá. Ta ló gbá, ta lẹni tó gbáyàn?
Èmi ni wọ́n gbá. Ẹni tó ní ilé yìí dẹ̀ ló gbá mi.
Ní sùúrù, ní sùúrù, ní sùúrù. Point of order níbẹ̀ yẹn. Èmi ni mo nílé. Mi ò dẹ̀ gbá anybody.
Point of correction, ẹni tó ní ilé yìí ló gbá mi. 800,000 ló gbà lọ́wọ́ mi tó fi ta Isuzu Rodeo fún mi. Mo dẹ̀ sanwó fún un láti 4 days ago. Ó ní kí n padà wá ọjọ́ kejì láti wá gbé mọ́tò pé ká lè ṣe change of ownership. Àti gbà yẹn tí mo ti pè ní ó sọ fún mi pé wrong number. Ever since, switch off the number yẹn sọ fún mi.
Ẹ tún pè, ẹ tún nọ́mbà náà pè.
Ẹ kọ́ wọn náà.
Ṣé ẹni tí ó ta mọ́tò fún yín, ẹ bá rí ẹ mọ̀?
Mo dá mọ̀.
Ta ló gbá yín?
Kò sí lára wọn, gbogbo wọn mo máa ń bá ń bí ọjọ́ gbá mi ni.
Ok. Ok. Gbogbo property tó wà ń bí àti ilé yèmí mo ní. Gbogbo àwọn oní compose tó ń wọ̀ ẹ́, èmi ni mo employ wọn síbí.
Bẹ́ẹ̀ni, you have sábà.
Ẹni rè ló rò
Èmi ni security wọn.
Bọ̀ kò sí wàhálà, kò sí wàhálà. Kí ló porúkọ ẹ lẹ́ǹkan náà?
Inspector Ayọ̀adé.
Ok, Ayọ̀adé, Inspector Ayọ̀adé. Níbo lẹ sọ pé ẹ ti wá lẹ́ǹkan náà?
Ìjókòó Area Command.
Ọ̀dọ́ yìí yẹn ó dà pé Fálẹ́mára ló wà ń bẹ̀.
Yes, sir.
Lọ́wọ́ ní DPO yín.
Yes, sir.
Ok, ọ̀rẹ́ mi ni, I'll call him. I'll join you guys in 30 minutes.
What?
Ẹ̀yin rò pé ẹ̀yin gbọ́n, èmi gbọ́n jù ẹ̀yin lọ. Èmi béèrè mọ́tò mi méjèèjì tí mi ò rí inú compound, ẹ̀yin sọ fún mi pé ó wà lọ́dọ̀ mechanic.
Irọ́, àbúrò àbáyọ mẹkáníìkì fẹ́ bàjẹ́ ni. Irọ́, ṣé kò ní òsì mọ́tò lọ́dọ̀ ni?
Èmi wá pé mechanic yẹn, wọ́n ní mọ́tò sùn lọ́dọ̀ àwọn rárá rárá.
Àwọn road safety náà wá wọ̀ ọ́. Ó ní fẹ́ǹsì ọ́fíìsì òun ti ṣe báyìí, kọ́mọ́sí wàá tún di pé fẹ́ǹsì owó olùbí ọkọ̀ lè tàǹdà.
Are you not? Ìkọ́ pláàtì mo ní fún yín ju nǹkan tí ẹ̀yin rò lọ. Bí òun ṣe ń gbé mi lọ ẹ̀ tó fẹ́ jáde yìí, mo fẹ́ lọ fi òun gbé ọlọ́pàá wá gbé yín ni. Ṣé wàá rí ibi tí a fẹ́ gbin obì sí tẹ́lẹ̀, obì ti lálẹ́ ń bẹ̀. Ẹ máa kó wọn lọ báyìí. Tí bá dé ibẹ̀ ní èní, ìyá yín tí ẹ fẹ́ jẹ tẹ́lẹ̀ tó bá jẹ́ pé 50% ni, bàbá yẹn fi 50 sí àdì 100 àti ẹ̀ṣẹ̀ yín, ẹ máa kó wọn lọ.
Ẹ jẹ́ kí n lọ sí géètì wọn. Sẹ́rí nǹkan tó ṣẹlẹ̀ ni pé ẹ.
Ẹ máa kó wọn lọ, ẹ máa kó wọn lọ.
Move. Abatikaye.
Sájọ́ lọ ni.
Abatikaye. Bàbá yẹ kí. Abatikaye. Easy. Ẹjọ. Abatikaye like this.
Ẹ̀yin náà lẹ́jọ́ kọ́mọ̀tà lọ ni o, kọ́mọ̀tà lọ wà tá ẹjọ́ àjọjọ́.
Ṣé rí ayé mi báyìí?
Lálá mi
I'm left alone, wọ́n ṣí gate tẹ́lẹ̀. Security ò mọ nísìn láwọn tí mo gbà sílẹ̀. Ṣé ń lọ fọwọ́ ara mi ṣe ra mi o?
Wetin dem go hear?
Ayé gbọ́.
Wetin dem go hear?
Ọ̀run àmọ́.
Wetin dem go know?
Lálà olùwàkùtùkù wáwù.
Má jẹ́ kán mọ̀ pé mo ti gbàjọba ọ̀sẹ̀ kan. Má jẹ́ kán mọ̀ pé mo ti gbàjọba ọ̀sẹ̀ kan.
Èmi.
Má jẹ́ kán mọ̀ pé mo ti gbàjọba ọ̀sẹ̀ kan.
Àrẹ̀mú.
Má jẹ́ kán mọ̀ pé mo ti gbàjọba ọ̀sẹ̀ kan.
Patience.
Má jẹ́ kán mọ̀ pé mo ti gbàjọba ọ̀sẹ̀ kan.
Sanni.
Má jẹ́ kán mọ̀ pé mo ti gbàjọba ọ̀sẹ̀ kan.
Ibrahim.
Má jẹ́ kán mọ̀ pé mo ti gbàjọba ọ̀sẹ̀ kan.
Ayé gbọ́.
Má jẹ́ kán mọ̀ pé mo ti gbàjọba ọ̀sẹ̀ kan.
Ayé gbọ́.
Má jẹ́ kán mọ̀ pé mo ti gbàjọba ọ̀sẹ̀ kan.
Ọ̀run àmọ́.
Má jẹ́ kán mọ̀ pé mo ti gbàjọba ọ̀sẹ̀ kan.
Ọ̀run àmọ́.
Má jẹ́ kán mọ̀ pé mo ti gbàjọba ọ̀sẹ̀ kan.
Lálà olù akutuku wáwù.
Má jẹ́ kán mọ̀ pé mo ti gbàjọba ọ̀sẹ̀ kan.
Ó yá máa jayé orí mi.